Get out! Get out!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ yẹ yẹ, mo dára, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dákun. Yeah, madam.
Ẹ̀dá ní ro bí Ọlọ́run ò ro bí ènìyàn ní ẹ̀jẹ̀ abẹ́ o. Ẹ̀dá ní ṣe bí Ọlọ́run ò ṣe bí ènìyàn ní ẹ̀jẹ̀ abẹ́ o. Orí mi là mí lọ́wọ́ ẹni ń robi sí mi tèmi robi sí wọn. Inú ẹ̀dá níbi ń gbé. Ó má dá kẹrántí òwe ọjọ́ ẹ̀san. Báwo la ṣe fẹ́ mi ò láyé tí òbí kò máa ní mi o? Ìmọ́lẹ̀ kí n láàrin òkùnkùn wáyé náà kiri. Ẹ̀ráyé ènìyàn ní sọgbàdọ̀gún. Igbá ò máa gún lóko, ènìyàn ní sọgbàdọ̀gún. Wọ́n súnmọ́ ní bí ìṣọ́run o. Àwọn ajẹnifẹ́ ni Ọlọ́run dákun wá tètè gbani lọ́wọ́ àtúnidá o. Ẹ̀dá ní ro bí Ọlọ́run ò ro bí ènìyàn ní ẹ̀jẹ̀ abẹ́ o. Ẹ̀dá ní ṣe bí Ọlọ́run ò ṣe bí ènìyàn ní ẹ̀jẹ̀ abẹ́ o. Orí mi là mí lọ́wọ́ ẹni ń robi sí mi tèmi robi sí wọn. Inú ẹ̀dá níbi ń gbé. Ó má dá kẹrántí òwe ọjọ́ ẹ̀san. Inú jí o jọ̀run lọ, imú máa níkà o, kò jẹ́ ká gbóhùn wá ṣe bí. Nígbà wo, nígbà wo, nígbà wo, nígbà wo lẹ̀dá máa jáwọ́ nínú
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba, ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo ilé ìdá? Ṣé ọ̀rọ̀ insecurity kò tí ì tó kí àwọn gọ́ọ̀mẹ̀ntì wá ṣe wá nǹkan ṣe sí? Kéèyàn dẹ̀ máa rìn lójú títí kẹ́rù máa bà ẹ́. Kéèyàn tún wà nínú ilé ara ẹ̀ kó dẹ̀ tún máa bẹ̀rù náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bá ń bò là ń bá lu ìjà, torí Ọlọ́run ẹ ṣàánú. Anyway, Ọ̀túnba, níbo ni àwọn ọlọ́pàá bá investigation wọn dé?
Ẹ tí n bá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ, ẹ̀rù máa bá ogun fúnra rẹ̀. Ṣọ́bílì pé àwọn ọlọ́pàá yẹn wọ́n end up láti mú àwọn méjì tó kù. Àmọ́ bí wọ́n ti interrogate wọn, ò ní believe pé wọ́n ṣe ń confess, wọ́n pọ̀ ẹ̀jẹ̀, wọ́n dẹ̀ ń kú.
Ah, ṣọ́mùlẹ̀ ni? Bóyá wọ́n ṣèmùlẹ̀ nìyẹn.
Ẹ dúró, ẹ dúró. Does that mean pé àwọn tó ń rán àwọn boys yẹn, àwọn ni wọ́n pa wọ́n torí wọ́n fẹ́ kàn jẹ́wọ́?
Exactly, òdodo ọ̀rọ̀ ló sọ. A jẹ́ pé ìmùlẹ̀ wà láàrin wọn nìyẹn. N tó mú èèyàn méjì tó fi ń pọ̀ ẹ̀jẹ̀ at the same time, wọ́n múlẹ̀ nìyẹn.
Ìmùlẹ̀ ni.
Ok, ẹ jọ, problem mi rèé o. Kí ló dé tó jẹ́ pé ìyàwó mi gangan ni main target?
Á dà fún yín o, because ẹ̀yin náà mọ̀ mí kó tó dànà o. Mi ò bẹ́ anybody dá business pọ̀, mi ò bẹ́ anybody ṣe business, èmi ò bẹ́ anybody ní gbólóhùn asọ̀. Jẹ́jẹ́ mi ni mo máa ń lọ. So why this is my own, or why they decided to take me as a target, òun ni ò yé mi.
Ẹ wo bàdà, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Imagine kí n má sínú picture yẹn, nǹkan tá à ń sọ èkó la máa sọ. Ọlá pé mo wà ń bẹ̀ ni mo fẹ́ ọ̀tá àbọ̀n yẹn dànù.
Irọ́ ni.
Ah, tí n bá fẹ́ ọ̀tá àbọ̀n dànù sìn, kí lẹ fẹ́ máa sọ́n sìn?
Oh, eh.
Àwọn àgbà bí wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó. You have to be a real man. Eh?
Wo, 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 ọ̀rẹ́ mi, tí o bá ń ṣe pé o wà ń bẹ̀ lóòótọ́, nǹkan tá à ń sọ ikọ́ làbá máa ń sọ o. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa. A ní rógun kọ́ ló best picture wa fún RIP o. Ẹ jọ, má jẹ́ àfọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ọ̀túnba, má jẹ́ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ níbi tó bá dé yìí, ibi tó lọ tí wọ́n ti ń ṣe fẹ́ ọ̀tá dànù. Mo fẹ́ tìdíjò téèyàn bá kọjú ẹ̀ sí mi kó kàn yẹ̀dá. Ó mọ̀ pé mo kàn jẹ́ ọmọ Yorùbá lásán ni, láìláì láìláì nìkan mo gbójúlé. Jọ, nítorí Ọlọ́run, mú mi jáde.
Wo bí
Oh, tó bá ti wù èmi àti one on one, oh, no problem.
Àtijọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, láti lè step síta yẹn, ìbẹ̀rù gidi ni fún mi. I am still traumatized. Mi tiẹ̀ rò pé mo fẹ́ jáde kúrò nílé yìí mọ́.
Kò lè rọrùn, èèyàn ní kúrò nínú trauma yẹn bọ̀rọ̀ kọ́lọ́run ṣàánú èèyàn ni.
My love, mo ti sọ fún you are covered. Àwọn àgbàbọ̀ wọn ní òkúta bá so mọ́ pẹ̀lọpẹ̀ sọmọ́ ni.
Ó síbi tẹ́yìn rí bẹ́ẹ̀ mi ò tó bẹ́ẹ̀.
Ẹni tó bá ra burú ẹ, orí ara ẹ ló máa fi gbé.
Àmín o, àmín o.
You are covered. Lọ anywhere.
Lálùdé ti ní Ìyàwó mi, Lálùdé ti ní kò jáde.
You are always protected.
Alákùnrin ti ní kò jáde.
Sọ́rí wọ̀ bọ̀bọ̀ dábàdà yìí.
Alákùnrin ti ní kò jáde. Ọ̀gbẹ́ni, má gbàgbé pé a ní club meeting.
Yeah.
No, so
But ibi tó ń bọ̀rọ̀ lọ ẹ̀, ṣé mo jọ Lálùdé àbí mo jọ?
Ah, ẹni tó lágbára tí máa fẹ́.
Pẹ̀lú gbogbo tó sọ, kí ló tún
Ẹ wò ẹ méjèèjì, ẹ lè má jẹ́ kí n rẹ́rìn.
Àwọn alápìnrin bẹ̀rẹ̀.
Màmá, ẹ kú ìjókòó mà.
Ìyá mi.
Ẹ ra mà.
Ooo.
Lálàáfíà lẹ wà?
A dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Bàbá yín ńkọ́?
Àlàáfíà.
Àwọn ọmọ mi ńkọ́?
A dúpẹ́ mà.
Pẹ̀lẹ́.
Ẹ ra mà. Ṣé kò sí mà?
Rárá ìyá mi, mo rí i pé ó péjọ mẹ́ta tá a ti rí ẹ ń ṣọ́ọ̀bù. A ti ti dọ́mọ ìyá bá a ṣe jọ wà àti ti kan náà. Nígbà tí mi ò dẹ̀ rí ẹ yẹn, mo ní baálé òótọ́ ni, àtàlẹ́ kí n wá ẹ wá, kí n wá gbá di ohun tí kò jẹ́ ká rí ẹ.
Ẹ ṣé gan Kò sí nǹkan kan.
Ṣé ó sí nǹkan?
Ọlọ́run ò jẹ́. Ẹ mo busy ńlé ni, mo ń yanjú àwọn nǹkan kan. Òun ni ò jẹ́ kẹ́ rí mi. Ẹ ṣé kó àbẹ̀wò mà.
Ìyẹn dá, àwa nìyẹn. Ah, ẹ dẹ̀ kú yíyọ ọjọ́, ẹ kú yíyọ Ọlọ́run ọjọ́ o. Bó bá kù sẹ́yìn kan, Ọlọ́run máa yọ yín o. Wọ́n ní wọ́n yìnbọn kó
Màmá, ẹ wá bẹ̀ mí wò.
Ǹjẹ́ tó bá jẹ́ pé ó lọ bá yín, ìtàwí ìkọlà màmá wí, ọpẹ́lọpẹ́ àjẹ́ ara tẹ̀ ń lò.
Màmá, màmá, ẹ lẹ wá bẹ̀ mí wò. Ẹ dẹ̀ ti rí pàlàfíà ni mo wà bí.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo busy lókè, mo ń ṣe àwọn nǹkan kan.
Ìyá.
Bẹ́ẹ̀ ni mà, mo fẹ́ padà sókè ìsìn. Ẹ ṣé gan ni mà.
O ti fẹ́ padà sókè.
Ẹ mo fẹ́ lọ. Ẹ tẹ bá ti bọ́ síta, ẹ kàn tilẹ̀kùn yẹn, ẹ má jẹ́ àmì. Ṣé gbọ́ mà?
Kẹ́ ẹ máa ṣọ́ra.
Màmá, tẹ bá ti ready, ẹ ilẹ̀kùn yẹn máa ń le láti tì. Ṣé gbọ́? Ẹ ṣé mà.
Jàre. Ṣé ìdààmú kọ́ ni? Ìdààmú ni. Ní kémi mú kíní kémi mú ìṣílẹ̀kùn. Ṣó yẹ kí n mú kíní? Èyí kan mi. Wọ́n mú wétí ilé olówó olówó pẹ̀lú òjò. Ṣé tálíkà ló wà?
Ìyàwó, ẹ má sunkún mọ́. Ẹkún bíi tìbò kò sẹ́kún lójú mi. Nǹkan tó bá ṣẹlẹ̀ gan ni kẹ́ ẹ̀ nà ń bẹ̀. Ẹ ṣàlàyé fún mi, ẹ má sunkún.
Èmi tí mo ti ń tajà.
Ẹnujú yín, ẹnujú yín, àwọn tó la yóò ní pa yín lẹ́kún, ẹ ní fojú sunkún ọmọ.
Ẹ ṣe. Ibi tí mo ti ń tajà, apọ̀tájọ́ ń tajà nínú ọjà yẹn tó jẹ́ pé àti ìdíjọ́ wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n ẹnìkan wà nínú ọjà yẹn tó ń dá sẹ̀ríà fáwa yòókù. Òun nìkan ló máa ń tà. Àwa yòókù báyìí àti lọmọ ní mọ́tà ni. Tí ó bá sọ wípé iye báyìí ni wọ́n máa rà, àwọn yòókù gbogbo ọjà ó ti expire mọ́ wa nígbà. Àwọn míì tiẹ̀ ti jókòó, wọ́n ti gbélé wọn jókòó tí wọ́n tajà mọ́, tó ti kó ònú ọjà yẹn. Ṣùgbọ́n kí tèmi má bàa rí bẹ́ẹ̀, kó má di o ti máa kó ònú ọjà tí mo dẹ̀ mọ̀ pé mo ní irú yín nígbẹ̀jọ́, òun ló jẹ́ kí n sá wá bá yín, kẹ́ gbà mí, kẹ́ rà mí kalẹ̀, kójú má tì mí. Ẹ́
Tí wọn bá ní sì yín gbọ́, òun nìkan ló ń tà láàrin gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń tajà kan náà.
Òun nìkan ni.
Iṣẹ́ burúkú ló lò ó.
Nǹkan ó ti gbé nǹkan mi.
Yàtọ̀ sí gbogbo nǹkan mi, nǹkan ń gbénú rẹ̀ ni. Iṣẹ́ tí wọ́n lò fún tèwe tàgbà nírajẹ rù wọ́n, tẹrú tọmọ nírajẹ ọmọ ọba, wọ́n sásẹ̀ fún ni. Àmọ́ ibikíbi tán bá wá dé sí, èmi ò pàṣẹ náà jẹ́. Sọ́ọ̀mọ̀ pé èèyàn méjì bá yọ sọ̀tá, èèyàn tí ó tayọ̀ ó diyọ̀ ni, èèyàn tí ó ṣe bí ó tu tó bá délé. Tó bá jẹ́ pé agede méjì ayé òun ọ̀run náà bá ti ṣiṣẹ́ náà fún wọn, bàṣẹ náà jẹ́. Èmi lúbúlúbú ojú ọlọmọ sọ bẹ́ẹ̀.
Gbogbo ògo tó ń lò pátápátá wọn padà gba tí wọ́n gbélé wọ lọ́wọ́. Ṣé kò jù bẹ́ẹ̀ náà lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Orí ò ní balẹ̀ kọ́ mọ̀ rí nǹkan yín, àjà ò sì ní balẹ̀ kọ́ mọ̀ rí nǹkan sọ, bólógìn ní bá ti gàjà. Bó ti ń wọ ara ayé bẹ́ẹ̀ ni ọmọ wèrò ọ̀run. Ìyá wa, wọ́n fi nǹkan ṣe tí ó pọ̀ o. Gbogbo nǹkan tó ń bẹ lára rẹ̀ pátápátá tó jẹ́ nǹkan tó fi ń ṣe dáadáa nú ayé, èmi lúbúlúbú wọ́n gbà fún yín, wọ́n gbà fún yín. Ẹ padà rí ẹ bá káànú, ẹ fún lówó kó tó jẹun ni, ẹ fún lówó kó tó ṣerun. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Àmọ́ kí lẹ fẹ́ kí n fi ṣe?
Ẹ wò, mo fẹ́ kẹ́ bá mi dá jókòó sílé kóun náà má dọjà yẹn mọ́, kí gbogbo ọjà pàápàá kó parun. Tí ò bá ríbi wá sọ́jà, èmi á ríbi máa tajà tèmi.
Ká dá jókòó sílé.
Bẹ́ẹ̀ Kó tún parun.
Kọjá rẹ̀ ó sì tún parun. Ká fi nǹkan sínú. Kọ́ mọ́ gbénú ilé máa wòran ta.
Bẹ́ẹ̀ ni.
Ah, kéèyàn wọlé kọ́ mọ́ mọ́ ibi tán gbà wọlé. Kọ́ mọ́ lè dọ́jà mọ́. Gbogbo ọjà tó wá parun. Ìyá wa, inú igbó ọ̀dájú lẹ ti lọ sáwó. Inú àjàlẹ̀ lẹ ti lọ sí tutù rẹ̀.
Òun náà bẹ̀ náà lòun náà ti ń bọ̀.
Ibi tó náà lọ́nu.
Ayé ẹ̀gbọ́n iye èèyàn tí mo ló ti jókòó sínú ilé ni.
Àkàrà wo pa ló tiẹ̀ lé sẹ́gun ẹ̀kọ́ gìrì. Ká mú yangan sán yangan ló lè dá yangan la. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ dákun, ìyá wa, ó rí mo ṣe lè rí àwòrán rẹ̀.
Àwòrán ẹ̀.
Àyìn fọ́tò.
Màá rí.
Tẹ́ ẹ bá mú fún mi ní ìsìn, kí lè tó sun mú fi nǹkan ṣe, èmi lúbúlúbú jó lọmọ sọ bẹ́ẹ̀.
Adájọ́ ya fọ́tò dáadáa bó ṣe kí gé.
Ẹ gé. Ẹ má gàpá yín mọ́ o. Ẹ sì má borí ti yín mọ́.
Ẹ ó ti o.
Ó ní ká ẹ dá yọ.
Òun ni má dá yọ.
Ẹ lọ́ọ̀rẹ́ ṣe. Ẹ mà pé gbóná gbóru lè yánjọ́ pọ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Tọ́bẹ̀ tí lè tutù, awọ rẹ̀ máa ń yí lẹ́nu ni. Ẹ délẹ̀.
Ẹ ṣé.
Ẹ délẹ̀. Ẹ má sunkún mọ́ o.
Ẹ Sunkún mọ́.
Ẹ kú kẹ̀. Ẹ kú kẹ̀.
Ta nìyẹn? Ta nìyẹn? Ah, mo ń bọ̀ jàre.
Èmi ni o.
Ẹ Ọlọ́run ló ń jẹ́ mi ni. Ẹ̀yin ẹ̀sìn jálẹ̀kùn gbàdá. Ẹ̀yin ò tiẹ̀ mọ̀ ìgbà tí. Ẹ pẹ̀lẹ́ o. Láti bó ta lẹ́bẹ̀ẹ́.
Ẹ àwọn tó nílé ni mo béèrè sà. Mo rí tí wọ́n gbé sáńbọ̀dù síta pé wọ́n ń wá ọmọ ọ̀dọ̀.
Ẹ̀ẹ́n, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ lẹ́yìn bá wá bẹ̀ sí wa.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ọmọ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, kí ló dé tọmọ ọ̀dọ̀ tí ń sanra? Torí ẹni tèmi believe pé tó bá fẹ́ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, wọ́n gbọ́dọ̀ slim and straight, wọ́n máa dàbí ọ̀pá. Torí bẹ́ẹ̀ ṣe sanra yìí gan, sẹ́yìn lè sọ ọmọ ọ̀dọ̀ báyìí. Àti sáàfù oúnjẹ ṣé kò ní nira?
Ah, rárá àti rárá. Mo kàn san yíyún sí wá sanra ju bó ṣe yẹ lọ náà. Ẹ wò, mo lè dára gbé.
Irọ́ irọ́, ẹ sí ló lè pick, ẹ má wulẹ̀ jump. Aláìsí telemas, ta ló ní kẹ́ máa jump?
Kẹ́ lè bá wọn pé mo lè dára gbé.
Ẹ lè dára gbé kọ́, àìmọ̀ èèyàn tó lè dára gbé. Àìpẹ́lẹ̀ gọ̀lúgọ̀ èèyàn ọ̀túnba. Ṣé ẹ mọ iṣẹ́ tán náà nídìí àwọn èèyàn fún bí? Ọmọ ọ̀dọ̀, kìsìn, kó.
Kò sẹ́yìn tí n lè ṣe ń bẹ̀, gbogbo iṣẹ́ mo lè ṣe, mo lè fọṣọ.
Ẹnu yín dùn, ẹnu yín dùn, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ẹ lè ṣe àbàṣà àwọn Yíbò?
Èwo làbàṣà àwọn Yíbò?
Ẹ dẹ̀ ní kò sí nǹkan tẹ́ lè ṣe. Sọ ẹ kẹ́ mú kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ máa wá ẹ̀gẹ́, ẹ máa slice ẹ, ẹ máa bọ̀, ẹ máa sọ yẹ kí èmi nínú kí n máa kọ́ Irọ́.
làbàṣà àwọn Yíbò? Tó bá pè mí náà lẹ fẹ́ mọ jẹ́ mọ bẹ̀gẹ́ fún.
Irọ́, ẹ bá nírarun àwọn Yorùbá ni. Ah,
Ẹ má bínú.
Ok, ẹ sáà lè dáná dáadáa.
Ah, ìyẹn ló kéré jù.
Ẹ klọ́ọ̀sì kan wà ń bẹ̀ o. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, báwọn ọ̀gá ṣe wà yìí, tí bá sọ fún wọn náà máa gbọ́. Irú iṣẹ́ tí wọ́n fẹ́ wọ̀ nísìn, nínú 100% owó sẹ́yìn máa gba 15 bẹ́ẹ̀ o. Ẹ ń rówó, ẹ máa wá lọ.
Ẹ ní sùúrù, ẹ ní Ẹrú ló bẹ gbẹ̀gìrì.
Èmi ò ráyè, kò sáyè. Àìmọ̀ èrò kí lẹ̀ ń rò?
Ah, ó yẹ ń rò bàbá mi, ó yẹ ń rò. Ẹ kò sí wàhálà, ibi 15 lẹ pé.
Yes.
Ó ti dáa, kò sí wàhálà.
That is my target.
Yóò mọ̀ wọlé.
Ó gbúdọ̀ wọlé ni o.
Pọ̀ pẹ̀lú ògo Ọlọ́run yóò wọlé.
Torí tí ni mo ṣe COP, mo ní kúdà, so, mo ní pampe. So tí network kan bá lọ, ìkan máa lọ.
Bẹ́ẹ̀ ni, ń ṣe sí yẹn, má worry.
So tí tẹ́ bá ṣe wèrèwèrè máa yà.
15 àbí? Kò sí wàhálà.
Èmi náà lò ní pé tókun bá tán lọ́wọ́ Spiderman, ó lè gbọ́kadà.
Kò bàjẹ́ lẹ́tọ̀.
Kó sáà ti débi tó ń lọ.
Ẹ ṣe bí sáré sẹ́.
Ah, ẹ ti rí sẹ́.
Mo ti ríṣẹ́. Ẹ ṣé gan.
Ẹ ti ríṣẹ́. Ẹ gbogbo nǹkan sálẹ̀ ní lè ṣe ti.
Ah, pátápátá kò sí ní tí ì lè ṣe.
So mewédú sí dáadáa o.
Tí ó mọ yọ̀ bọ̀lọ̀.
Irọ́, kò ní yọ̀, yóò dúró sójú kan.
Yóò yọ̀ bọ̀lọ̀.
Ẹ ṣéwédú ò ní yọ̀ ni. Ṣéwédú ò ní yọ̀ ni.
Ẹ̀yin náà lẹni tí mo mọ ewédú you say.
Ẹ̀hẹ́n, Ó sàmọ́ná dáadáa.
Gidi gan tí èsèré.
Káwá ní àwọn ọ̀gá kan ní kẹ́ dáná, mo kàn ní cook, ẹ sáré wá síbí ká sáré ṣe hook up sáyẹ ẹyọ.
Ah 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 ah, bíi ti bá ń kọ ọ, ẹ mọ̀ mú yàn wá o.
Ẹ̀ẹ́, ah, èmi ṣe bólóṣó nìyí ni a máa ṣe hook up.
Irú èmi ìgbésẹ̀ o.
Àwa máa ń lo álọ́ọ̀mù fún yàn tá a máa sáré àwọn tó ti wá ṣiṣẹ́ mi báyìí náà àjọ máa.
Ẹ kò òkè rajà, ẹ dúró lórí 15, ẹ mọ̀ kọjá abẹ.
15. Mo yánu mi ká sáré ṣe lẹ́gbẹ̀ẹ́ block irọ́ kò tí yà pọ̀n mi.
Ẹnì ṣe Ẹ mọ̀ bọ̀nú.
Máa bọ̀ o, má gbàgbé àdéhùn wa o.
Irọ́ kò lè yẹ.
Ẹ̀hẹ̀.
Mọ́yìn o, tọ́ ọ bá ń bẹ lóko, mo fẹ́ kọ́ tatí wẹrẹ kọ́ wá gbóhùn àwo. Tọ́ ọ bá sì ń bẹ lódò, mo fẹ́ kọ́ dẹ̀yìn bọ̀. Tọ́ ọ bá wá ń bẹ ní wàlẹ̀ àṣà, mo fẹ́ kọ́ wá jẹ́ mi ní mèsì àwọn wọn lótú ìfẹ́, wá jẹ́ mi ní mòho. Wọn ò pórí rẹ sí kó lówó, mo fẹ́ ba tí ọjẹ́ lóye ni. Mo fẹ́ kọ́ máa sáré kó sì má rí nǹkan tó lé ọ, nítorí pé kí ni ọ káká kórógójó fi gbóṣelé lórúkọ tí wọ́n ń pe kú, òkùrùpá jìgàn lórúkọ tí wọ́n ń pe ẹ̀tù, òsùnmọ̀gbá yẹngẹyẹngẹ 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 ọlọ́jà táwọn ẹlẹ́yẹ ná lójú ọ̀run. Ẹ̀yin ẹlẹ́yẹ ojú ọ̀run o, ẹ má nàjà lójú ọ̀run mọ́. Ẹ wá fi agbárí mojo yín, ẹ wá máa nájà níbẹ̀. Gbogbo nǹkan burúkú ayé ni kẹ́ ẹ máa ta nínú orí rẹ̀. Tó bá ń sọ̀rọ̀ mo ṣe kọ́ máa sọ tòyìnbó, ìpè rẹ̀ kọ́ mọ́ bàtà yé mu. Mo yín o, alákọ̀ọ́kọ́ ni mo pè é yìí, wá jẹ́ mi nípa ètì tèmi. Mo yín o, ẹ̀kẹ́ nílẹ̀ lẹ́yìí o. Mo yín o, ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí o. Ìpè tí mo bá pè ọ́ lẹ́lẹ́kẹta, èmi ò pè ọ́ nípè kó lówó lọ́wọ́ o, mo ò sì pè ọ́ nípè kó gbádùn. Mo fẹ́ kó ya wèrè lẹ́kọ̀ọ́, kó wá gbajúmọ̀ ní Bódìjà ńbàdàn. Èmi lúbúlúbú ojú ọlọ́mọ sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí o. Mo yín o.
Pẹ̀lẹ́ o, awo rédèrèdè. Kí ló dé tí wọ́n ń fi awo tiẹ̀ ṣe búburú? Ṣé bí Ọ̀rúnmìlà ṣe kọ́ ọ nìyẹn ni?
Ìwọ wá jẹ́ olùgbèjà f'Ọ̀rúnmìlà, àbí wọ́n ṣépè fáwọn tó péré gbélé yín ò fúra ní o. Sáà mẹ́ni tó wá bá ní. Èmi lúbúlúbú ojú ọlọ́mọ ní tágbọ́n ọba sọ̀rọ̀ yóò tì níbọlé bẹ́ẹ̀ láwọn ọba sọ̀rọ̀ àti níbẹ̀gbẹ́ ògiri ewúrẹ́ ọ̀sẹ̀ wì láyé ọmọ ẹranko dáná rú. Ọfẹ́ káwọn tó ní ọkọ̀ sunkún alẹ́.
Sórí, jẹ́ ń sọ fún ọ, kékeré ni abẹ́rẹ́ mi kéré, kì í ṣe mímì fádìyẹ rẹ.
Níwọ̀ yìí náà.
Bẹ́ẹ̀ni. Sórí awo, wọn ní o má ṣe olóòṣe, ìgbín tó ṣe kò lẹ́jẹ̀ o, ajá tó sì ṣe ariwo gbòǹgbòǹgbò ní pa kárí ayé, ó ti wá kó tì ọ́ lónìí o.
Àbẹ́ máa wo nǹkan, wọ́n máa kọ́ ọmọ yìí ní mo ti mọ bá o, wọ́n sì ti kọ́ lódù, ó ti mọdù, wọ́n ti kọ́ ní sámùsámù, ọmọ ẹran jẹ bí ọmọdé, àmọ́ nǹkan lè yọ jẹ téèyàn ní jẹ́ mi mọ́. Ó dá mi lójú àwọn tó ní ọ, wọ́n sọ jígà lágboolé yín, èmi mo sọ bẹ́ẹ̀, wọ́n tún fọ́ rẹ kílò tó sú lónìí.
Awo, ó ti figi lugi, ó di dandan kó o gbóhùn igi. Ó ti fọ̀pẹ̀lọpẹ̀, ó di dandan kó o gbóhùn ọ̀pẹ. Tó wá rí o, wọ́n jẹ́ kó mọ̀ wípé màálù nìkan ni ẹranko tí ń sunmí bọ́tọ̀.
Ó burú o, ṣúgà padà já mọ́ lọ́wọ́ níwọ̀n yìí náà. Tábà tiẹ̀ ń gun tá ń gun tí wọ́n ń tẹ̀, kò yẹ kó mẹ́ni tó dojú ìjà kọ ni, ọ mẹ́ni tó wá bá ni. Ọ̀sán pọ̀kan ní lọ́jọba lóde mákè kùtùkùtù wà lọ́jọba lóde òyìnbó, òkùnrùn pàjìgàn pàjìgàn pàjìgàn, ó láwọn àwọn ẹyẹ bí àgbààgbà ló tún fẹ̀ ó tún fẹ̀ lónìí sì ni kò ní dọ̀la. Mo fẹ́ bá wọn dé ní ọmọ ọlọ́jà ìdìgbò mẹ́kùn kíyè rẹ kọ́ra kò ní dá fáwọn tó ṣe ọ̀sáyé bàbá àtìyá ni ò ní jèrè.
Èèwọ̀! Yèyé mi Olúwẹ̀rí ò ní jẹ́ kó rí ẹ mú.
Tọwọ́ mi bá bà wọ́n tí ń bá mú ọ sọ́wọ́, yèyé rẹ Olúwẹ̀rí yóò sọ fún wọn mọ̀ ọ́ rí níwájú ta ni.
Ṣé bí Ọ̀rúnmìlà ṣe kọ́ èrè awo?
O lè tún mi kọ́ ń gbà hùn, bóyá kò tún mi kọ́.
Ó jẹ́ ronúpìwàdà kó tó pẹ́ jù.
Níwájú ìwà àti ta ni? Lọ́nà ìwọ ẹ̀ kí wúra yín kẹ́ tó jáde ni? Ìwọ tó ta gèrè mọ́rí bí ẹni yọkọ̀ rẹ lẹ́sẹ̀ ṣaláìsí yìí. Sẹ́mi ni wọ́n náà wá bá wèrè máa ń ṣe yín ẹ̀ fúra ni.
Ọ̀ṣun Ṣẹ̀gẹ̀ṣẹ̀ olóyè ayùn, awẹ́dẹ kó tó wẹ mọ́, awẹ́mọ́ kó tó wẹdẹ, ìyá mi tó kí ń wẹ mí gbóná àfi omi tútù. Ọ̀ṣun o, omi o.
Irọ́ o, irọ́ ni. Ikú ò gbọ́dọ̀ jọsẹ́, ajé ò gbọ́dọ̀ jọ̀bọ̀, adáṣọ gbọ́dọ̀ jẹ́dú, àtòsó àtàjẹ́ wọn gbọ́dọ̀ péjọ kí wọ́n láwọn ojú òun gọ̀. Ẹmu ní bá gbóòsùn jẹ́ àtẹmu àtòsùn èédú náà bá yẹ àwọn méjèèjì jẹ. Ẹ bá bá yẹ mi jẹ, ẹ̀yin tó lójú ẹ má gbójú lọ́wọ́ mi. Ẹni rúba lára, mo ti rúba lára. Ó ló ṣe wájú òkùnkùn biribiri, wọn mọ̀ rí kankan mọ́.
Ṣe jẹ́jẹ́ onífẹ̀ẹ́ mi, ká ní mi ò wá bẹ́ẹ̀ ní ibẹ̀ yẹn, Ṣé o mọ̀ pé nǹkan míì ni àbá máa sọ nísìn?
Yèyé, ṣe mọ̀ wípé tó bá jẹ́ pé mi ò tètè lọ síbẹ̀ yẹn, wọ́n ti ṣetán láti pa ìyá mi. Wọ́n ti gbé ṣìgìdì kalẹ̀, wọ́n ti ń porí wọn. Tó bá jẹ́ pé mi ò tètè lọ, nǹkan mi là ò bá máa sọ báyìí.
Ìwọ ló rò bẹ́ẹ̀. Wọn ò lè rí nǹkan kan ṣe fún ìyá rẹ̀ nítorí wípé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ à ń dáàbò bo ilé yín ní ìgbà gbogbo.
Ẹ̀ ń dáàbò bo ilé wa?
Bẹ́ẹ̀ ni, à ń dáàbò bo ilé yín.
Ẹ ṣeun, yèyé.
Lọ fi ọkàn rẹ balẹ̀, wọn ò lè rí nǹkan kan ṣe fún yín.
Ó dáa o, ẹ ṣeun gan, yèyé.
Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ à ń bẹ lẹ́yìn ẹ̀.
Ẹ̀dá ní ro bí Ọlọ́run ò ro bí ènìyàn ní ẹ̀jẹ̀ abẹ́ o. Ẹ̀dá ní ṣe bí Ọlọ́run ò ṣe bí ènìyàn ní ẹ̀jẹ̀ abẹ́ o. Orí mi là mí lọ́wọ́ ẹni ń robi sí mi, tèmi robi sí wọn. Inú ẹ̀dá ní ibi ń gbé.
Máa bọ̀. Torí mo ti sọ fún wọn ní
Kẹrántí òwe
Kamilu bọ́ọ̀lù.
Kí ló ṣẹlẹ̀? Ẹ pẹ̀lẹ́.
Mo fẹ́ mú ẹnì yìí rí ọ̀gá mi.
Kókó sì gbẹ padà jáde. Ṣé dandan ni kò hùwà bí wèrè ni? Nígbà tó múyàn tó o sì fẹ́ múyàn wọlé just like that. Ṣé ẹni tó fẹ́ mú lọ sọ́lá appointment pẹ̀lú ọ̀gá, wọ́n ti approve ẹ̀ pé kó wá ni?
Kamilu, irú ọ̀rọ̀ wèrè wo ló ń sọ yìí? Kí ni gbogbo rádàdà yìí? Ṣé kí ló dé tó challenge mi lẹ́nu iṣẹ́ mi? Ṣé mo challenge lẹ́nu driving rí? I'm a gate man. Anybody tó bá fẹ́ rí ọ̀gá, wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ jáde, èmi ni wọ́n à ń position yìí.
As you are a gate man, me sef I have authority inside. Because tí ẹni wàhálà tí kàṣàlà bá bọ́ sí, èmi lọ̀gá máa dálé lórí pé kí ló dé tí mo mú yẹn wá. Sọ̀mọ́ yẹn pé American Embassy níbí ni ó gbọ́ èèyàn gbọ́dọ̀ gba appointment kó yẹ kó wọlé.
Oh, wọ́n fẹ́ gba appointment. Ṣé ìwà ṣé bí kò wá mọ́tò ní tiẹ̀? You are a pilot.
You are a pilot.
Yeah, I'm a
I'm a gatekeeper.
Yes, not gatekeeper. Èmi ni mo wà ní entrance. No, don't pet me. I'm not a pet.
Ẹ wọlé kó mọ mú ọ lọ kí mọ wọ kí mọ má bí kó àbórí ẹ̀ burú ni. Tó o gbọ́dọ̀ mọ ṣeré ni. Kábí má jẹ́ kí n dọ̀tí ẹni tó mú dé.
Kábí, ah, sorry.
Yes, sir.
What is going on here?
Is for the immaculate of àlejò for here.
What are you saying?
Ó ń bọ̀ bí ẹran tí ó lókùn lọ́rùn, ó kàn máa lejò, ó sì fẹ́ mú wọlé lọ́dọ̀ ọ̀gá. Mo sì ní kò lè possible yìí pé ṣé ẹni yìí wúta ibo wọ́n ti máa ṣe bẹ́ẹ̀? Who does that? Who is does that?
That is better.
Yes.
So èdè abínibí tó gbọ́ dáadáa kájọ communicate.
Okay, sir.
Okay?
Yes, sir.
And you, ó ṣe máa mú àlejò wá bá mi nulẹ̀. Have you forgotten you are the chief security officer of this compound?
Yes, sir. I'm very sorry, sir.
Sorry for yourself.
Yes, sorry for yourself.
Sorry for yourself.
Sorry for yourself.
Àbóyá wèrè ni.
Ìwọ lè.
Hey! Will you just shut your mouth? What is wrong with you?
It's not normal.
You are not normal.
Will you shut your mouth?
Yes, sir.
Ojú yín lè ti lọ lára ẹ̀ sà. Ẹni tí mo mú wá tó lóun fẹ́ ṣe kókò, ẹ̀yin lẹ wá fún ní déètì ni lẹ ní kó wá ni mo ṣe mú bọ̀ ní wèrè lè lórí ẹ̀bẹ̀ lọ.
Can you shut your mouth?
Abẹ́ wèrè.
Can you step out a bit?
Wọ́n ní kẹ́ ẹ bọ́ síta báyìí káwọn rí gbogbo ohun tẹ́ ẹ pè bóyá ó jáde àbí kò jáde. Ẹ ṣe 360.
Ah! Wọ́n ní kẹtọ́ mi.
Ẹ ṣe 360 ṣé ẹ̀ ń tọ́jú dọ́lọ̀ yẹ̀rí gan ọjà rí.
Hey, ta ló ní kó ṣe wọ́n tó ń ṣe?
Okay, sir.
Are you guys okay? Anyway, ọmọ ìlú wo ni?
Ìbàdàn ni, sir.
Ìbàdàn.
I wonder. Abájọ ẹ̀jẹ̀ rùn Ìbàdàn.
Ẹ wò wèrè.
Ìgbàgì gbàgì.
Ẹ má wo gbàgì gbàgì. Ẹ má dá lóhùn o. Ẹ lọ sí. Èèyàn ní Ìbàdàn ló. Ọ̀yọ́ lòun o. Ọ̀yọ́ ni o.
Ó súnmọ́ra.
Ìṣe ní àbá yìí.
Ní àbá ìwèrè.
Neighbor ni wá.
Ó lé ara, ó lé ara.
Kò ní ara. Ìwọ náà
Ìbàdàn, Ìbàdàn tí ò bá mèsì.
Ó gọ̀ ni. Ìbàdàn mọ́jàmọ́jà tẹ́ kára wájú lẹ́rú. Ó máa jẹ̀gbín jẹ̀ kára wọn.
Ọ̀gá, ẹ má dá lóhùn o.
Fọ́ọ̀rì mu.
Ọ̀rọ̀ ọ̀gá ò kí ń jọ mí lójú torí ọ̀gá bọ́ sí wa, wọ́n wà friendly.
Yes, for everybody.
Tọ́ka bá ọ̀gá ń gbà mí, wọ́n lè gbé lọ́ọ̀dù, wọ́n á gbé jẹ̀dílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́ máa gbélẹ̀ báyìí, wọ́n lè máa sọ fún ẹ pé mẹ́ta lọ́lọ́.
Kódà wọ́n lè ní kó fi 50 gan sí, káwọn náà fi 50 sí.
Ẹ káwọn 50 sí. Bẹ́ẹ̀ tó bá ti jọ̀gá, ọ̀gá kan máa ní màá rí ẹ létà.
Ó gẹ̀ẹ́tẹ̀, ó gẹ̀ẹ́tẹ̀. Ọlọ́run Ìbàdàn gidi ni.
Bẹ́ẹ̀ ni, a ṣe yàn.
Ẹ pẹ̀lẹ́.
Anyway, the point is this. Okele, ṣo mọ arábìnrin yìí dáadáa?
Bí wèrè.
Èmi, ah, ọ̀gá, ẹ mọ̀ mí ni o. Sẹ́rí pàǹpà tó wà lọ́rùn yìí gan, ojú ti jàfó lọ. Jàfó kàn fi padlock sí tọ̀dọ̀ tiẹ̀ ni. Ẹ̀yin gan pàǹpàrè.
Ọlọ́run.
Ah, tẹ bá gbé wọjà, ó wọná.
Nearby.
Ẹ ẹ mọ̀ mọ̀, ẹbí mi ni.
Nearby.
Anyway, Ẹ̀kọ́ tí mo dìde ń sìn ni two passport photograph. Normally, màá gba ṣùọtí, but nítorí ẹ ti múra yín, it will stand for you.
Àdùpẹ́. Yes, sir.
Just get me two passport photograph. Ah?
Ẹ pẹ̀lẹ́ sir.
Open the gate.
Ok, ìwọ lè máa wọlé lọ. Eléyìí tán ni kò mú photograph wa náà láì jẹ́ pé èèyàn fẹ́ ṣe fingerprint ní NIN. Èmi ò kò tiẹ̀ yé mi gan.
Padà sọ fún wọn, ṣàlàyé fún wọn.
Ẹ wo bàbá, ẹ wo, ẹ wo, kò dáhùn. Ah, mi ì parọ́, iṣẹ́ tẹ́ ṣe fún mi kò dáhùn rárá. Kọ̀rọ̀ ká gbọ́ igbe ẹkún kọ́ máa sunkún, níṣẹ́ ló tún ń ta wàràwàràwàràwàrà, àgbẹ̀kún àgbọ̀kan, wọ́n ń tajà wàràwàrà, èrò tún ń rọ́ ni kìtìkìtì, ó tún ju tìjà tẹ̀yìn wá lọ, ó tún pọ̀ sí ni, kọ́sọ́mẹ̀ ń pọ̀ sí ni. Ẹ̀ẹ́n, kí wá rí yín. Ó dáa. Kò síṣẹ́ tí mò ń ṣe, màá máa bọ̀, màá wá rí yín. Ó dáa, ẹ ṣé sà. Ìrírú ẹ̀rì, èrò tó ń wọ́, wọ́n ń wọ́, wọ́n ń wọ́, wọ́n ń wọ́, wọn ò dínkù.
Ọ̀rẹ́ mi, báwo ni? Ah, o ṣe fún ijọ́ mẹ́ta.
O ṣé ọ̀rẹ́ mi. Báwo wà ní fiancé ẹ? Ṣé ó máa ń call? Ṣé wàá tiẹ̀ máa ń sọ̀rọ̀ better?
Wo, ọ̀rọ̀ wa ò dàbí, mi ò lè parọ́ fún ẹ. So kò response tó ń fún mi, farajọ pé hope wà ń bẹ̀. So
Ọkùnrin nǹkan tá a lè máa ń sọ nìyẹn o. Well, àwọn ló mọ̀. Báwo dẹ̀ ni tí Kamilu ń bẹ́ẹ̀ fà?
Ọ̀rẹ́, torí ẹ̀ gan ni mo ṣe múra báyìí.
Good.
So a fẹ́ meet lónìí. So ká meet náà máa pè mí. So tó bá ti pè mí, máa jẹ́ gbọ́ nǹkan tí bá ń bọ̀ bẹ́ẹ̀ o. Ṣáà máa gbàdúrà kó òun dá o.
Ó máa dáa.
Àmín o.
Gbọ́ nǹkan tèmi wá fẹ́ sọ fún ẹ.
Okay.
Tó bá ti débẹ̀, kò ṣe normal, kó farabalẹ̀ pẹ̀lú ẹnìyàn. Èyí tí fiancé ẹ̀ tó wà lábúrò tó ń ṣe bó ṣe ń wù. Tó bá rọra jẹ́ ẹ̀dá nígbà wọn mọ̀ pé ó ti ní backup kan ní ẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó ní rọra rí pé bí àwọn ronú àbí nǹkan kan ṣẹlẹ̀, kò ní sí yẹn bẹ̀. Tó lè mọ̀ pé lẹ́ òbí lòún pẹ́ ṣú.
Ọ̀rẹ́. Ọ̀rọ̀ tó lọ sọ òun náà mo fẹ́ try àwò Kamilu gan ló ń pè mí. Òun ló ń pè mí sí. Hello.
Ẹ ló tó mi. Èmi náà ni, èmi ni. Ọ̀túnba ti ń bẹ wájú ta ọ̀dọ̀ rẹ.
Ah, wo, mo ti ṣetán, mo ti ṣetán. Máa sáré lọ ń sìn.
Ẹ wá dákun torí Ọlọ́run. Sórí bá a ṣe fọ̀rọ̀ sí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni òṣèjọ́ wà o. Dákun, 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 dákun. Yóò dáa fún ọ. Ah, ẹ tí mo fi mọ́ gbà tọmọ yìí nù. Tí mo ò ní sálámálékún jingiri. Sami bá a ṣe fi sí bẹ́ẹ̀ náà ni òṣèjọ́ wà. Kó wà bẹ́ẹ̀ filẹ̀ bẹ́ẹ̀. Òsì ọmọ bá ń kẹ́. Yóò dáa fún ọ. Ẹ ń wà rí ọ létà.
All right, all right. Ó ṣe, máa máa lọ ń sìn. Wo, Kamilu ló pè mí. Jẹ́ tètè lọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ̀rọ̀ pé mo sọ fún ọ láti bẹ̀rẹ̀, mo ní tó o bá farabalẹ̀, ọmọ
Bó ṣe ń lọ.
Oṣù ti parí báyìí.
Bẹ́ẹ̀ni.
Táwọn ọ̀gá ti sí kàdéhùn. Kí ló dé tí wò sí kàdéhùn tiẹ̀? 15% tèmi àti ẹjọ́ sọ. Èmi ń dúró torí ẹ̀ mo ṣe dúró pé kò wá sí kàdéhùn.
Ṣé wọ́n ti gbowó ni?
Irú béèrè wèrè wo ló ń béèrè lọ́wọ́?
Ẹ mò ń bí ọ lóòótọ́, mo mọ̀ kó sùn ti parí, àmọ́ wọn ti sanwó tèmi. Ṣé wọ́n ti sanwó tiẹ̀? Ah, bóyá nítorí pé wọ́n jó student ni, àwa tá a jẹ́ liu, wọn ti fún wa lówó.
Ẹ̀rí tí a jẹ́ lù wèrè wo? Àìmí èwo ni wèrè? Sọ fẹ́ mọ́ gbé mi ń gogo ni.
Gógó bíi ti bò ó.
Àwọn tí ń gbé mi ń gogo báyìí. Àìmí má jẹ́ káwọn ọ̀gá gbọ́rọ̀ wa gan nù.
Yìí gbé ọ́n gógó wọn ìfún mi lówó.
Ọ̀ ń gbé mi ń gogo, ọ̀ ń gbé mi ń gogo torí aládéhùn 15% o. Mo expect pé ó yẹ kí 15% wọlé sálárì.
Àdéhùn ọ̀wà ayé ẹ̀ torí pé yìí tí ìgbowó ni. Tó bá ti gba tèmi ní ìsín fún ọ.
Yọ̀ọ́dí tá a jọ sọ, oyọ̀ yẹn kò ń bẹ̀.
Mo kulẹ̀ tí ní ẹ má mú yàn mọ́. Àbí
Ìwọ ní kí n má mú yín mọ́. Ó wà nù àdéhùn wa.
15% ń ló wọ́ọ̀kì.
Ìyẹn ò lè work.
Ìsìn ní ìfún ọ.
Ọ̀dà àwa yọ̀ yẹn kúrò ń bẹ̀. 15% yẹn náà só ti wọlé báyìí.
A ní yóò wọlé tí n bá ti gbowó. A ní ìtì ìgbowó àbí ṣé ń tọ́jú báyìí lọ ni. Má jìyà láfowó dáná o.
Èmi àti ẹ̀jọ́ sáwó. Níbo lè fi àjọ rí lẹ́mbì kan náà ni.
Ẹ àtijọ́ sọ́nà ìyànà àwo náà la dáhùn. 15% ìmọ̀ gbà ó, ìfọ̀ o, àwo la dá.
Àìmí ìbẹ́ dáwó, mi ìbẹ́ dáwó, èwo láwó wèrè.
Ẹ kí ló wá le tó báyìí náà nísìn?
Tọ́rọ̀ bá ti yéra wọn, òun ló fa ìfẹ́ àti ké kán jọ máa pera wọn o. Níbo làwọn méjèèjì ti ní problem o.
Má da problem tèmi yàtọ̀ sí tiẹ̀ o.
Èmi ò wá ní problem, mi ò bóyá wọ̀ ní problem bọ́ lọ́wọ́dọ̀ tèmi kò sí problem. Tọ́ bá ti fún mi lówó, ń fún ọ lówó ẹ̀ sójú bẹ́ẹ̀ lọ ni.
Tán bá ti fún ọ lówó, fún mi lówó.
Tán lè fún mi lówó kí n máa parọ́ pé wọ́n ti fún mi.
Ẹ báwo mo ti fẹ́ mọ̀ bóyá rọ́ ló ń pa?
Ó yẹ kó o mọ̀ pé ìlè parọ́ dà.
Ìwọ tó yàdéhùn yọ̀dí yọ̀dí sóò lè yàdéhùn
Ìpìlẹ̀ ṣàdéhùn yọ̀dí fún ọ tẹ́lẹ̀, ṣé mo ṣàdéhùn yọ̀dí?
Ṣé ìsọ?
Ẹ mo sì ní yóò wọ́ọ̀kì.
Àdéhùn.
Ó dà ọ̀rọ̀ tí ìyẹ̀ tí wọ́n bá ti fún mi lówó ń fún ọ. Kí ló wá dé sójú 15% lọ ni? Èló 56% ọ̀gán. Mọ́ yọ̀dí ayé lẹ́mìí mi ò, kí ló wá dé náà?
Ọ̀rọ̀ ti yé mi. Mo ti mọ̀ pé tẹ́ bá fẹ́ gbà àwọn ẹ̀bà, òun ló máa ń sojú àánú.
Irọ́, mo mò ń sọ̀làyé fún ọ náà nísìnyí pé n tí ì gbowó, tí n bá ti gbowó ń fún ọ.
Ó ti gbowó tó sùn sì ti parí.
Ó ti parí.
Lájẹ́ pé àwọn ọ̀gá burú.
Àní wọn àti ìfẹ́ mi.
Wọn àti fún ọ. Ó ti yé mi.
Tọ́ bá ti fún mi yóò pọ̀ 15% ṣe wá le tó bá.
Ó ti yé mi, ó ti yé mi. Popo Terry, èmi ni. Ẹ lè máa fẹ́ gbà àwọn ẹ̀bà, ẹ máa sójú àánú. Ó wá bíbá yín jọ yẹn, gbogbo àdéhùn tí mo ṣe, òun kò sádéhùn tó dán báyìí. Kò sí àdéhùn tó dán.
Ẹ ra sá.
Tèmilolúwa.
Ẹ ra sá.
Look at you. You beautiful.
Thank you, sir. Thank you.
Kí n máa lọ too far. Tó bá notice wá rí pé driver náà sí mi.
Yeah.
In fact, clubhouse wa ń bẹ̀rẹ̀ ni mo já sí. Nítorí ọ̀rọ̀ tí fẹ́ bẹ̀rẹ̀ discuss is gonna be between me and you alone. Tèmilolúwa, I want you to be my woman. Eh? Máa tọ́jú ẹ, máa fowó bá ẹ jẹ́. Eh? Just calm down and feel free with me. Eh? Let me take good care of you. Hmm?
Ọ̀túnba. Ọ̀túnba.
Tèmi.
Ọsàn tó bá rí gbajúmọ̀ tí ó wọ̀, ẹyẹ burúkú ló máa fi jẹ. Ẹni tó bá rí yín, bàbá ní àárẹ̀ èèyàn, irọ́ ni mo pa.
Yeah.
Ọ̀túnba, ṣe lè tọ́jú mi ṣá?
Ah, ah. Ìtọ́jú ẹ̀wẹ̀, nǹkan kékeré nìyẹn. I'm a billionaire. Èló ni mo fẹ́ ná fún ẹ? Èló ni mo fẹ́ ná fún ẹ?
Ok. Nọ́mbà kí ni mo wá fẹ́ jẹ́ báyìí?
Nọ́mbà báwo?
Nínú ìyàwó yín ni. Nọ́mbà wo tèmi bẹ́ẹ̀?
It's gonna be you and my wife alone. Mi ń ṣe ìrànú mò ń kóbìnrin. Eh? Tèmilolúwa. Just say yes and I will surprise you. Huh?
Ok, ti gbọ́.
Tèmi, Tèmi. Ó ṣe ọmọ yìí. Oh, look at you, you're so beautiful. Okay, I'm gonna surprise you now. Let me have your bank details.
00 32.
Okay.
Ẹ kú ọrọ̀ ajé.
Ọrọ̀ ajé ni o.
Báwo lọ̀dọ̀ ti yín? Torí bí mo ṣe gbọ́wọ́ luwọ́ rè ni wọ́n á tẹ̀rù pé jẹ́ ń nájú dọ̀dọ̀ wúrà kí n lọ́ọ́ bá ṣeré. Bóyá ọ̀dọ̀ tiẹ̀ tún yàtọ̀ sí tiwa.
Èmi náà káwọ́ bọ̀tọ̀ ni o. Àtà kì í ṣèmi nìkan, kì í ṣẹ̀yin nìkan o. Gbogbo àwọn tajọ́ ń tajà pátá, bóníkálukú ṣe ń wá bí wá kọ̀ǹpléènì náà ni pé ọjà ò yá o. Sẹ́yìn dẹ̀ ń tà ń bí òun àní tó ọmọ ní mọ́tà náà gbélé wa lọ́wọ́ tá à ń nà.
A ní níjẹta ẹnìkan lóun fẹ́ ra stainless, tínú mi tiẹ̀ ti dùn, mo gbélé lọ́wọ́, ó lè believe pé ó láti dá padà pé ọmọ orí ẹ̀ ti ṣá.
Gbogbo ọjà oníkálukú tẹ́ bá tiẹ̀ tí ọ̀dọ̀ àwọn ìyá múfú lọ́hùn yẹn, ọjà ẹ̀ tó ti expire lórí igba ó toríṣìí mẹ́rin.
Gbogbo ọjà wa Lukú déètì wa lórí.
Moyin ló ń dára, Moyin ni iṣẹ́ ọwọ́, Moyin ni iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Kò bá jẹ́ báwa ṣe ń rajà lọ́wọ́ ẹ̀ tó ń ta ó ṣèèṣì fún wa, kó má tẹ̀yọ àwa rẹ̀ yọ tà. Ẹyọ tó tún bá tàfẹ́ lẹ́yọ náà á tún dínwó ju ìta àmà tà lọ. Kí wá ní kókó ó ní ká wá wòran lọ́jà ni a máa wò ó.
Kò sí tí ò látúnṣe, èmi àdọ́dọ̀ ẹ̀ torí tọmọ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwa gan náà ń kọjá nǹkan bí, àmọ́ kì í ṣe iye tó ń ta fún wa nǹkan bí náà tó pé ìlọ́po 15 owó 100 tiwa ló ń rà, price ẹ̀ yàtọ̀ sí tiwa. Ẹ kó wá fi mi lẹ̀ pẹ̀lú ẹ̀ dámidá, èmi á lọ bá wípé kó jọ torí tọlọ́hun kó yọ̀ǹda ẹyọ fún wa. Àwa ṣetán, tó bá ní ká máa lọ kọ́ńpìn rajà, á ṣetán láti máa bá rajà, ká máa lọ kọ́ńpìn. Kó fẹ́ yọ ọ́ lẹ̀ fún wa àlọ́nà míì. Ṣé ó fẹ́ gbàjẹ́ lẹ́nu wa ni?
Ẹ bá ti lè lọ bá sọ o, àmọ́ ẹ má sọ pé ẹ dọ́dọ̀ mi o, pé a sọ ọ̀rọ̀ ẹjọ́ o, oníkálukú gẹ́gẹ́ tó gẹ́gẹ́ lájọ wà.
Èmi kẹ̀.
Pẹ̀lú ojú lílo lèmi bá lọ tìjàtìjà ni. Tó bá tún pé kiri báyìí, bá dálẹ̀ fún màá bá tún jà. Àjọ fún wọn lẹ̀ wàá ríran wò.
Ẹ ṣáà má dárúkọ mi lọ. Bẹ́ẹ̀ bá ti gbójú líle lọ, ẹ má dárúkọ.
Ẹ̀dá ní ro bí Ọlọ́run ò ro bí ènìyàn yẹ jẹ́ abẹ́ o.
Ẹ ra màmá.
Ẹ̀dá ní ṣe bí Ọlọ́run ò ṣe bí.
Ṣé kò sí fún yín?
Kò sí, kó má bàa sí náà ni. Torí ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí. Wọ́n ní kí Sòbìyà tó dégbò onígàn mi.
Mama, can you just go straight to the point? As in, kí lẹ fẹ́, kí lẹ bá wá gangan? Ṣé because each time tẹ bá wá, mo máa ń busy nulẹ̀. Èyí tẹ wá sí ó ní nǹkan tí mo ń ṣe lókè. Mama, mo ní mo busy, mo ń ṣe nǹkan lọ́wọ́, mi ò ní time.
Èmi ò mọ ọ̀rọ̀ nípa ọjà wa òní mo bá wa wípé ṣó mọ̀ pé alákòópọ̀ ni wọ́n ń ta, èmi àti wúrà là ń tẹ̀yọ̀. Ó wá ń rà fẹ́ẹ̀ tí wà jẹ́ ìpalára kan náà ń pè ní kíníjàfẹ́. Ó ń pa ọjà wa lára tó jẹ́ pé tó bá wọnú ṣọ́ọ̀bù mi àti wúrà sí ètò ti lu kídéètì ló pọ̀ jù.
Mama, so how is that my problem?
Ọ̀dà.
Báwo nìyẹn ṣe jẹ́ wàhálà fún mi? Because I don't know where you're going to. Mi mọ bí tẹ́ mi mọ nǹkan tẹ́ fẹ́ sọ right now.
Àdá fún ẹ. Tá a bá wà náà ni pé ọjà yẹn mú pa lára tó bá wọ ṣọ́ọ̀bù mi àti wúrà ọ̀la ń sìn. Ọjà tó ti lùkúdéètì bọ́ọ̀lù àwọn àgbẹ̀ padà wọn ló ti bàjẹ́, wọn lákòókò ẹ̀ ti kọjá. Èyí tí mo wá bá wà ni pé ìgbà tó jẹ́ alákòópọ̀ ni wọ́n ń tà, ayọ̀ làwa ń tà. Kí wọ́n máa mú ẹyọ, o tún wá mẹ́yọ, o tún mú wọn tiẹ̀.
And who are you to tell me what to do? Mama, tó bá jẹ́ pé age mate mi ló wọlé wá bá mi sọ nǹkan tẹ́ ń bá mi sọ yìí, òun kò máa mọ nǹkan tó máa ti wà lára òun. But because you are an elderly person, ẹ dẹ̀ tó bí mi lọ́mọ, that is the reason tí mo ṣe ń fún yín respect tí mo fún yín.
Ó ṣe ìyá mi.
Ṣọ́rọ̀ mi yẹn ń sìn, ẹ jẹ́ kí eléyìí jẹ́ the first and the last time, mama, tẹ́ máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Because it's not my problem. Ibì kan náà láti jọ ń gba ọjà.
Bẹ́ẹ̀ni.
The same price lọ́jọ́ ń ta sí mi àti yín. Tó bá wù yín, kẹ́ gbówó lé, kọjá yín bàjẹ́, it's none of my business. Bó ṣe wù èmi ni mo ṣe lè ṣe ìjọba mi. Ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ kí eléyìí jẹ́ the first and the last time tẹ́ máa bá mi sọ anything nípa business mi. Kí ló dé gan-an? Ṣé wọ́n ń sọ ẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni? What is this, mama?
Wàá rí mi pa gẹ́gẹ́ bí òwe. Wàá rí mi pa, ẹran burú jura wọn. Ẹran bá burú jura wọn, èyí tó burú jù máa ní nǹkan. Ṣé o rí ìyá mi? Àkọ́kọ́ nú ọ̀rọ̀ ẹ̀ náà, máa bá ń bomi díẹ̀ díẹ̀ so ìbò yẹn kò fi máa.
Mama, the thing is, when I'm angry, I speak English. I am upset. Mama, you're working me up. Mi ò fẹ́ wàhálà.
Ó dáa.
Kí ló dé now?
Sórí kejì ni wípé ó sọ pé bí kan náà àti rajà. Lóòótọ́ ni ohun tí wọ́n ń rà kó pọ̀ ju tiwa. Kì í ṣe owó tó ń tà fún ẹ ló ń tà fún wa.
Mama, ṣé problem mi nìyẹn ni?
Problem. Ó dà, kò tí ẹ ṣe problem àwọn ọmọ kan ní. Bóyá kò ní wàá wò ó, wàá wò ó, wúrà láyé ní o. Gbogbo ohun tó bá gbọ́ lẹ́nu mi báyìí, òun ló ń sọ. Ìbí wa ń sọ pé kémi wá sọ fún ẹ. Lórí ọmọ wúrà ọlá yẹn gan, ẹni tó ṣe é sá fún.
Mama Sherry, ìyẹn ò kàn mí. Àgbàlagbà ni yín. Tó bá wù yín, kẹ́ jẹ́ kó ọmọ tẹ́ ẹ bí kó máa tì yín. It's none of my problem. Ẹ fi mí sílẹ̀, mo ò bá yín ṣe. Jẹ́jẹ́ mi ni mò ń lọ. You guys should just leave me alone. What is wrong with you?
Má bínú ìyá mi, má bínú. Kó tẹ̀ yẹ kí n wá jíṣẹ́. Tí mo bá jẹ́ pé orí mi kàn pé irú yẹn, ohun tó ń sọ ò dáa. Ó ká mi lára náà ìwé ní kí n wá sọ díẹ̀ bóyá tí n bá sọ wà lè díwọ́ àti tẹyọ yẹn kù. Àmọ́ gbà tó ti ní òde sílẹ̀, máa tàjẹ́ lọ.
Màmá, ẹ ṣáà mọ ọ̀nà. Ẹ kì í ṣe first time yín bíbá ẹ.
Rà mọ́.
Ẹ mọ̀ pé tẹ bá dẹ̀ jam lẹ̀kìn ó máa ń le.
Bẹ́ẹ̀ni.
Ẹ rọra tí tẹ bá ti fẹ́ bọ́ sí.
Ó dà ìyá mi.
Ṣẹ gbọ́.
Ìwé mi ò lè ṣe kí ni pẹ́, ó ṣe mí lóore.
Màmá, mi ò ní ṣe chichi fún yín.
Ó tọ́jú mi.
Mi ò ní time fún gbogbo yẹn mọ́.
Irú mi ti ṣe tí wálé mi ṣe. Àmọ́ kó máa.
Mama, kọ́bọ̀ mi ní fún yín. I am done with you. I'm Going to entertain all this nonsense anymore. Please just leave. Ẹ jọ̀ọ́ mà.
Ó dà, ìyá mi, má bínú sí mi o.
Màmá, mi ò bínú.
Má yàrá ọ̀rọ̀ tó sọ yìí lára mi o. Ṣé mo dúpẹ́. Wúrà wúrà. Mo ti jìnnà sí tipẹ́.
Àwọn ìyá wo lélẹ̀? Àwọn àgbàlagbà burúkú wo lélẹ̀? Tọmọdé bá bú yín sí ẹ nípa sọ̀rọ̀ sí yín. Ṣé tó ṣe ń bẹ̀rẹ̀ ní bí ẹni tí ẹ̀yìn ẹ̀ ti ṣẹ́?
Wọ́n súnmọ́ ní pẹ́kípẹ́kí o, Ọlọ́run tètè wá gbà ní.
Nǹkan tí yóò kàn ló máa máa dá sí. Nonsense.
Bàjàbárawú ọ̀rẹ́ mi. Ah, thank you. Àṣẹ, àṣẹ. Ah! Yeah. And after party wa, don't worry. Will you shut your mouth? Ṣé o mọ̀ pé ìyàwó mi wà nílé? Eh. Okay, thank you. Yeah. All right. Yeah.
Happy I say to you.
All right.
Happy I say to you. Happy I say to you, Daddy. Happy I say to you. Me miss you. Many happy resource of I say, lost life and prosperity. Ususu,
Hey, hey, give me lost life. I am celebrating my birthday. Now say happy birthday.
Happy birthday.
Huh. Oh, yeah. Listen. Happy birthday to you.
As if I say to you. As if I say.
Happy Anyway, ó ṣe.
Yes sir. Ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àṣẹ Elédùmarè.
Lágbára Ọlọ́run, nínú owó, nínú ọlá, nínú àìkú tí ṣe baálé ọ̀rọ̀. Ẹ̀yin wọn lẹ́jọ́ ló lẹ̀ igbó, àlógbó ń tilẹ̀ báyìí gbúrúrú. Ah, sẹ́ẹ̀sì kẹ̀sì wá mọ̀ wò ó.
Ah, ó ṣeun.
Ó wù mí kí n tó kí n ra gíìsì fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Àmọ́ bí àsìkò ìṣeré ó lágbára. Kódà gan-an tó ṣẹlẹ̀ sí mi ọkọ̀ ojú òye mi. Tí ì bá ṣe nífẹ̀ẹ́ mi, òun ló là mí bẹ́ẹ̀.
Àǹtá Límọ̀, ẹ wo, mo ti bá yín sọ fún dádì, wọ́n dẹ̀ nípa àwọn credit account yín.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ó sọ fún dádì? Ní tá a jọ sọ.
Ẹ nà ó.
Irọ́ ni o. Wọ́n wá ní pé àwọn ò fowó sí àkáǹtì mi.
Bẹ́ẹ̀ ni.
Ah, so àbí nífẹ̀ẹ́ mi, àmọ́ mo ń ṣeré o, sọ̀n wáìlì
Mi ò mú yín ṣeré, tèmi ṣáà ní pé tẹ́ bá ti rí wọn, kẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn o. Mo kàn sọ fún wọn pé mọ́mí yín wà ní hospital, ẹ̀ dẹ̀ ní ìdówó kẹ́ fi ṣe àwọn medical bills. Ó dẹ̀ sọ pé okay, àwọn máa credit account.
Irọ́ ni. Just like that. Ah, èmi ló ṣe fún tán Ọlọ́run mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Má
Ó ṣe bẹ́bẹ́. Nífẹ̀ẹ́ mi, ó ṣe bẹ́bẹ́.
Ẹ jẹ́ wá jẹ́ kó máa tàbí put down.
Ń dúpẹ́ ẹni aṣẹ́lóore tí ò dúpẹ́ bí Ó ṣe bẹ́bẹ́.
Dúpẹ́ kí ni mo ṣe? Mo like
Ó ṣe bẹ́bẹ́. Ah, ó ṣe bẹ́bẹ́.
Ok, mo ń bọ̀, mo fẹ́ sáré lọ ṣe kan nínú ilé.
Mo ti gbọ́, mo ti gbọ́ o. Ah, nífẹ̀ẹ́ mi. Ah, ọmọ kan bíi 1 million bó ṣe wà, ọgbọ́n orí rẹ̀ ju èjì rẹ̀ lọ. Kàyú ìbàjì. Ètí ìsọfún kẹ́kọ̀ọ́ bá ń sọ fún dádì, ó sì bá ń sọ fún dádì rẹ̀ lọ́wọ́ kan. Ah, à ń retí àláti sá o.
Nífẹ̀ẹ́ mi.
Ẹ bá ń kí ọsọ ọmọ.
Wọ́n ní ọmọ tàyà bá bí ẹ̀yà Nàìjọ. She's my true daughter. Eh?
Ọlọ́run sì bá ń wò, yóò bá ń dun náà lágbà.
Àṣẹ.
Ìdààmú tí ó dé tẹ́ fi mọ́ sáré kiri, Ọlọ́run ní gbé bá yín.
Àṣẹ Elédùmarè.
Ah, pẹ̀lú mi sọ fún níbo lẹ á fẹ́ gbé wa lọ lónìí?
Gbé yín lọ.
Ẹ ní lọ sí fáìsì fún wa.
Ẹ̀yin mélòó?
Gbogbo wa táwa.
Oh, serious?
Àbí sẹ́fẹ̀ẹ́ mú un lọ ni?
Okay, you know what? This is what I will do. Nítorí wo ló kọ́kọ́ kí mi, lọ wish me happy birthday nínú gbogbo nílé yìí. I'm gonna give you $50.
Bóòsì bíi ti bóòsì.
Ó ṣe mi ₦50,000.
Yányán. Èmi nìkan tán. Àwọn gé wọn kú wọn dá 50,000. Ẹ ṣe dájì. Ọwọ́ yẹn mọ̀ ròkè. Ṣé ẹ ṣe transfer náà ni àbí cash?
Transfer ni màá ṣe fún ẹ. But
Wíwo là ní àwọn ohun. Anybody ò lè gbọ́. Anybody ni mo sọ. Kò ní gbọ́.
Mo jẹ́rìí ẹ̀ ló bá ń gẹ̀ẹ́tì kan tó tún ti lè mú.
Yún yún ló kéré Ayi ayi de dadi, ayi ayi de dadi, ayi ayi de dadi.
Mo sọ pé àìsí wà ń bẹ̀.
Okay. All right. Bọ̀dọ̀ ọmọ mi ni mo wà báyìí.
Yes, ọ̀dọ̀ mọ́mì mo wà. Okay. All right, later ń gbà yẹn.
Obìnrin pẹ̀lú rọ. Ní tó fi ń poró yẹn, ó dẹ̀ ní gbé kọ́ọ̀lẹ̀.
Ọ̀túnba, fiancé mi ló pè. So better tí mo ṣe gbé yẹn tí mo dẹ̀ parọ́ because ó ti wà too controlling jù. Àìjẹ́ bẹ́ẹ̀.
Ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. When a man is in love, wọ́n máa tail obìnrin ẹ̀ kiri ni. He must be a nice guy.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé. Torí tí ń dẹ̀ ni mo ṣe wá parọ́ o.
Why?
Mo rò pé máa jowú ni ẹ̀ tí ẹ̀ jowú.
Jowú kẹ̀. When you know my wife, ìyàwó mi kan ni máa ń jowú ẹ. Mo lè jowú nítorí ẹ, my dear.
Ìyàwó yín nìkan lẹ máa ń jowú ẹ̀. So ẹ lè jowú nítorí mi.
Not at all.
So ẹ love mi lẹ ń try láti sọ yẹn.
No, kò yí pé mo love ẹ o. But love tí mo ní sí ẹ yàtọ̀ sí èyí tí mo ní sí ìyàwó mi. Ìyàwó nìkan ni mo love pẹ̀lú gbogbo ìgbésí ayé mi. Mo rò pé kí n máa help ọ ní now. Kí wọ́n dẹ̀ máa take care mi ní other side of the game. Eh?
Okay o. Gbà tí ẹ mọ̀ pé ẹ love mi. Kí lẹ èmi àti wọn jọ wà fún?
A ní kí n máa fi tọ́jú ẹ ní kí wọn náà dẹ̀ máa tọ́jú mi. Ah, come on now.
Ga o. Anyway, Ọ̀túnba, ó ní nǹkan tí mo fẹ́ bá yín discuss tẹ́lẹ̀. Mo rò pé ká jọ gbádùn ara wa náà before kí n tó open up sí nǹkan tí
No, you can say it now.
I'm pregnant.
Oh, congratulations. Ẹ kú oríire. Ah, inú ọkọ ẹ máa dùn o.
Ọkọ. Ọ̀túnba, I'm pregnant for you.
Pregnant?
Yes.
For who?
You.
Me?
Yes, Ọ̀túnba.
How do you mean? Pregnant for who?
You.
Listen, ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ fífẹ́ àbí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kò lóyún fún mi ni? That should be an agreement between me and you.
So ẹ mọ̀ ẹ fẹ́ kí n lóyún fún yín, kí ló tẹ̀ ṣe lo rọ́bà dáàbòbò dẹ́n?
Lo rọ́bà. Are you not matured enough?
Okay.
Mo rò pé o matured mo ṣe ń bẹ game now. Kí ló mean? You're pregnant for who?
Ọ̀túnba, ẹ̀yin ni mo lóyún fún. Ọkọ mi tẹ́ ń sọ yìí, 6 months ni mi àti ò tí ì fojú kanra wa. So ẹ̀yin ni mo lóyún fún, ọmọ ẹni tí mo lóyún fún. Oyún tí mo dẹ̀ ní 2 weeks ni. Yeah.
Okay.
Orí mi là mí lọ́wọ́ ẹni robi sí mi tèmi robi sí wọn. Inú ẹ̀dá ni ibi ń gbé. Ó má dá kẹrántí òwe ọjọ́ ẹ̀san.
Yeah, I'm sent 200,000 here. Go and get rid of that thing tó ló pè lóyún. I'll talk to you later.
Kamilu, Ọ̀túnba ò gbé kọ́ mi mọ́ o. Láti ìgbà tí mo ti sọ fún ọ pé mo lóyún, wọn ò gbé kọ́ mi mọ́ o.
Ìwọ náà wò ní ìsìn sórí téèyàn bá ti mọ wọ́n ní ìwọ̀n ara èèyàn lèèyàn mọ̀, èèyàn kì í mọ̀ wọn níwọ̀n. Téèyàn bá ti mọ ìwọ̀n ara èèyàn, kò yẹ kó jìyà tó báyìí. Ah, nígbà tó mọ̀ ẹ́ pẹ́lẹ́dẹ̀ ni ọ́, wípé tí nǹkan bá ti kàn án kú báyìí, yóò ṣe tìkọ̀, yóò dúró bẹ́ẹ̀ ni mọ́tí àfi bíi tí ìgbà tí ìwọ àgbò tó mọ orí. Ó yẹ kí wọ́n náà mọ lásùtù kó mọ lá tepo-tepo ni. Ìṣe ó yẹ kó mọ protection ara rẹ ni. Tó wáyé kó lásùtù tepo-tepo, bó ló ṣe fẹ́ doyún? Bó mo ṣe fẹ́ ẹnu wo lèmi fẹ́ fi sọ gbogbo eléyìí báyìí nísìn?
Ó ti dáa. Tí wọn ò bá gbé kọ́ mi, máa lọ sílé wọn, máa lọ sọ fún ìyàwó wọn pé wọn kúra kún sè ká tú síta, wọ́n tún máa lọ ṣe nìyẹn o.
Tómi, mi ìfẹ́ bá wọn mọ́jà ṣe bá wọn. Sórí tó bá fi lè lọ sí ilé wọn, kàsàlà ó bọ́ọ̀sì. Tí kàsàlà bá sì ti bọ́ sí ọmọ ìpọ́nrún mi lọ̀rọ̀ wà. Èmi tí mo já lárinà, èmi ni wọ́n kọ́kọ́ forí ẹ̀ fagbọ̀n. Mọ́jà ṣe tó bá wọn. Sórí bó ṣe ń wọ ọ̀gá, ọmọ yẹn pé mọ́ rí ìdìmọ̀ ni wọ́n. Wọ́n sì nífẹ̀ẹ́ ìyàwó wọn dóòkan dé góńgó ọkàn báyìí ni. Bó bá ti lè lọ bẹ̀, ilé ó dàrú o. Tílé bá sì ti dàrú, ìjẹ́ bọ́ lẹ́nu tèmi náà nù o. Mọ́jà lọ fà, mọ́jà gbé lọ fà bá wọn. Ní tèmi àmọ̀ràn kan tí mo fẹ́ mú wá ni pé bóyá ká disterminate, bóyá ká lọ lè ṣẹ́yún. Èlò náà ni èèyàn ò ná tí èèyàn fi yanjú gbogbo rẹ̀.
Kì í ṣe pé ó wù èmi náà kí n má lọ ṣẹ́ oyún, pé kí n fi sílẹ̀ láti dalẹ̀ wọn, kò ń ṣe pé ó wù mí rárá. Ṣùgbọ́n kí ìyá mi tó jáde láyé, wọ́n ṣàlàyé àwọn nǹkan kan fún mi.
Ọkọ mi.
Màámi.
Àdókẹ́ ọkọ mi.
Màámi.
Wàá dàgbà.
Àmín, àmín.
Wàá dògbò.
Àmín.
O ò ní ṣàṣìṣe.
Àmín.
Wàá ga láyé.
Àmín, àmín.
Gbogbo rere tẹ́gbẹ́ ń ṣe, Ọlọ́run á fún ẹ lágbára láti ṣe.
Àmín o, àmín.
O ò ní fìnira ṣe kan.
Àmín.
Ilé ọkọ àlùbáríkà.
Lọ́lọ́run máa bá mi pèsè fún ẹ.
Àmín, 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 àmín.
Ọwọ́ àfinú ṣoyún báyìí, ó sì tún fẹ́ yẹn gbọ́mọ.
Àmín o.
Wo nínú ilé àwọn ọmọ ọmọ mi, wọ́n mọ rọ̀gbà yí mi ká báyìí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọkọ mi, wá wò ó. Mo gbọ́ nǹkan kan tó ń sọ lórí fóònù mi, mẹ́ni tó ń bá sọ̀rọ̀, àmọ́ òun fẹ́ nìyẹn lẹ́sìn. Ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ tó wá ń sọ yẹn, wọ́n á fẹ́ sọ fún ẹ. Sórí gbogbo ohun tó rí tó ń dán láyé yìí, gbogbo ẹ̀kọ́ ni wúrà o. Tó bá wò ó pé bẹ́gbẹ́ mi ṣe yàgbẹ́ rèé, èmi náà ò ṣe bẹ́ẹ̀, lúwẹ̀ẹ́ ó sùn sára o. Má wàá aago aláago ṣiṣẹ́ o. Ọlọ́run á bá mi ṣàánú fún ẹ. Ibi tó ń lọ láyé, Ọlọ́run ó bá mú ọ débẹ̀. Agbára Ọlọ́run, ò wá ní ṣíléyà o, ò sì ní ṣọkọ fẹ́. Ṣó wá rí i ní gbogbo ìgbà bí mo sì ń bẹ láyé tó ṣojú ẹ̀mí mi, tí mo dẹ̀ tún ti ṣípò padà, torí a lè sọ pé yóò pẹ́ kó lọ yá, A sì tún lè pé yóò yá kó di pé yóò pẹ́.
Ṣe tí ìyá. Tí ìyá.
Gbogbo ìgbàkigbà tó bá wá jẹ́, Àdùkẹ́ ọkọ mi, bó bá bá wọn lóyún láyé, ó ti ṣèyàwó, ó ò ṣèyàwó, bó bá lóyún, má fi ìgbà kan ṣe o. Má dámọ̀ràn àti bá wọn ṣẹ́yún láyé láyé ẹ o. Ọlọ́run á bá ń wà pẹ̀lú ẹ o. Ṣẹ́wọ̀n o, dákun ọkọ mi, mo fọlọ́run bẹ̀ ẹ́ ni.
Màámi, ẹ kú mọ́ ọmọ tẹ ẹ ní.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan yìí kò ń ṣe nǹkan tó jẹ́ ìwà mi. Wọ́n ẹ lọ fọkàn balẹ̀, ẹ máa pẹ́ lágbára Ọlọ́run, ẹ máa gbé àwọn ọmọ mi báyìí. Ìgbéyàwó mi báyìí, ó máa ṣojú yín, tẹ̀dẹ̀ máa bá mi tọ́mọ. Mo wá fi ń da yín lójú wípé ìgbàkúgbà tí n bá lóyún, mi ò ní ṣe màámi, ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ ṣeun ọkọ mi.
Ẹ ṣé. Mo ṣèlérí fún yín, tí n bá lóyún, máa bí ni. Mi ò lè ṣe yín, màámi.
Tí mo fẹ́ nìyẹn. Gbogbo ètò ìkálẹ̀ yìí, ojú ẹ̀mí mi ló máa ṣe.
Àmín, lágbára Ọlọ́run.
Ọlọ́run yóò ṣẹ̀yìn mi. Bó ṣe jẹ́ nìyẹn tí mo fẹ́ bá ẹ sọ.
Ẹ dàgbà, ẹ dògbò, ẹ lọ fọkàn yín balẹ̀ o.
Ọkọ mi, ṣé.
Ẹ ṣé.
Ṣe rí nísìn? Ẹ ṣe rí nísìn? Ẹni tó bá ti wọ̀ lọ, bó la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yìí nísìn? Ṣó mọ̀ pé ó ti contradict ara wọn? Nǹkan tó kọjú sẹ́nìkan, ó kọ̀yìn sí ẹ̀bí ibòmíì. Èyí tó kọ ẹ̀yìn síbòmíì, ó tún kọjú síbòmíì. Bó la ṣe fẹ́ ṣe lé báyìí nísìn torí Ọlọ́run? Ọ̀nà wo lèèyàn fẹ́ gbà tí yóò ṣe ní jẹ̀bi láyé tí ó tún jẹ̀bi lọ́run lórí ọ̀rọ̀ tèmi gan báyìí? Tómi, ó mọ tá a lè ṣe. Èmi ní ọgbọ́n kan tí a tún lè dà tí gbogbo ọ̀rọ̀ ohun tí ó fi settle down, case òun yóò kill pátápátá. Èyí lọ lè rí ọ̀rẹ́ wọn kan, Mr. Bada Bada Barawu, one and only, another one is counterfeit. Ọ̀rọ̀ tí irú àwọn eléyìí bá yanjú, tí ò bá yanjú, bí ó tún dọ̀run lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run nìkan lọ́ba tó lè yanjú ẹ̀. Bí n bá ti lè fojú kàn wọ́n, tí n bá ti ṣàlàyé fún wọn, gbogbo ọ̀rọ̀ yìí ó ti peg, yóò lọ sódò, yóò lọ lè mú mi.
Bẹ́tà o, ṣe tó bá lè ṣe yẹn fún
O ò ní ṣe orí burúkú mọ́, à sọ fún anybody o, mọ́ gbàjẹ́ lẹ́nu mi o. Ibi tá a bá fi sí ibẹ̀ ni kò jẹ́ kó wà o, ká filẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀.
Gbóyèga, eré gbogbo di ìrọ̀lẹ́ nìyẹn o.
Yeah.
So, but bó ṣe ń ṣe mí kò ṣe mí bíi kí n jáde rárá lé ní àtọ́, but tí n bá ṣe change mind mi, a jẹ́ pé a máa pàdé ní club ìrọ̀lẹ́ nìyẹn, but whichever one, a máa sọ lórí phone.
O kì í gbọ́ràn ni.
Kí ló rí?
Mo ní o má fara wé mi, nǹkan tó mú lánàá ló ń affect ẹ yẹn o. Ẹ èèyàn máa wo capability ẹ ni.
Mi ò lè fara wé ẹ, Ọ̀túnba. Ó níbi tẹ́lẹ̀ ìfẹ́ gbàyọ̀ sí mi, èmi náà nígbà máa tákù ẹ̀.
Bọ́dà!
Ẹ Ọ̀túnba Gbóyèga, má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ tó dẹ̀ important. Mo rí Tómi, mo dẹ̀ bá sọ̀rọ̀, mo bẹ̀ ẹ́ títí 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 títí. Tómi fà kékọ̀rí o, ó lóun ò lè ṣẹ́ oyún. Ó ní pé kó tó di pé màmá òun dolóògbé, òun àti màmá òun àwọn sọ̀rọ̀ débi kan pé òun promise wọn pé gbogbo oyún yòówù tí bá òun kóun ní nígbèésí ayé òun, òun ò ní ṣẹ́ kankan bẹ́ẹ̀.
Tómi.
Bẹ́ẹ̀ni.
Tómi.
Yes.
Gbéga, I will deal with her. Ṣé mo fún lọ́wọ́ ni? I give her money to abort it. Oh. Tómi fẹ́ dalé mi rú.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Gbéga, ní sùúrù. Ẹni tó sọ fún ẹ pé òun ò ṣẹ́ oyún, ó ní reason.
Ìwọ tó lóyún tó lóògbà oyún tó ní kó ṣe, ìwọ náà ní reason tẹ. Ẹ wá pera yín jókòó one on one, ẹ bára yín sọ ní tùbínùbí. The little tẹ́mi lè ṣe, mo ti ṣe, of course.
Bada, are you supporting her?
Mi ò support ẹ o.
Bada, ṣé o support Tómi ni?
Mo ń sọ reality ni.
That nuisance! Ọmọ tí kò rí lójú títì mo pé kí n ṣàánú láìfẹ́.
Ó ti dà bẹ́ẹ̀. Ó ti dà bẹ́ẹ̀. Ọmọ tó kàn rí lórí títì. Òkè ìgbà tí wọ́n ṣàánú ẹ̀, kí ló dé tó mú àánú ẹ̀ lórí bẹ́ẹ̀dì? Ṣé ẹ kó mú àánú ẹ̀ débi orí bẹ́ẹ̀dì? Ṣé kò ẹ kó kàn ṣàánú, kó kàn fún lówó, kó kàn máa lọ́lọ́ tiẹ̀ lásán ni?
Bada, má jẹ́ kí n bínú sí ẹ.
Ó dà, tó bá máa bínú sí mi, èmi ni mo lè bẹ sọ òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni mo ń bẹ sọ yẹn. Ẹ wá ọ̀nà kẹ́ ṣì ríra yín one on one again, so kẹ́ yìí sọ̀rọ̀ yẹn nítubínú.
Hey, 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 listen. Go back to her. Sọ fún pé I will deal with her.
Ó máa gbọ́ látẹnu.
I will deal with her.
Ó máa gbọ́ látẹnu.
Where the hell is she?
Ó máa gbọ́ látẹnu.
Eh? Bobby, ṣé Tómi fẹ́ dalẹ̀ mi rú ni? Ṣé mo promise a marriage? Eh? Ó fẹ́ dalẹ̀ mi rú? Oh.
Ọ̀túnba, Ọ̀túnba, take it easy.
Can take it easy.
Káàbà fẹ́ kó bàjẹ́, bó ṣe lè ṣe ni mo sọ yẹn, o ti gbọ́.
Wọ́n máa worry. Màá jẹ́ kó mọ̀ pé èèyàn lásán kọ́ ló ń pè lọ́tùnba.
Èmi mọ̀ ẹ́.
Don't worry.
Èmi mọ̀ kó kì í ṣe èèyàn lásán, òun ni ò mọ̀ ẹ́. Òun ni ò mọ̀ ẹ́.
I know what to do.
Sáà take it easy, Ọ̀túnba. Ọ̀rọ̀ yìí ò le tó bó ṣe ń fa yẹn o. Ọmọbìnrin ni o, take it easy o.
Hello? Hello?
Ẹ̀ ń ṣe tó ń dùn mọ́ yín méjèèjì.
You know what?
Ẹ ò sọ nǹkan kan gbà yẹn o. Ẹ ò gbọ́.
Call me in the next 10 minutes. Mo níṣẹ́ ti fẹ́ fún ẹ. Call me in the next 10 minutes. Yeah.
Èèyàn tó lóun ọ̀tẹ́rù, ṣé wọ́n mọ̀ pé wọ́n bá tí ó fi tanná ló mú tó bá débi tí wọ́n di agbadagbídu òwú sí bẹ́ẹ̀ bu aláwọ̀ funfun bá rù ọrùn ọ̀wọ̀ ẹrù ló wúwo ẹni tí ọba mọ̀ ní ọmọ. Ìkòkò abetí lu kára bí ajere kò ní bẹ lọ́wọ́ mi yìí, ó ti parí iṣẹ́ síbẹ̀. Báṣẹ́ bá mú mi àjò, bí gèrè bá mú mi ti àjò, ìkòkò tó ń wé náà tó bá bomi sínú rẹ̀, ó náà jó tiẹ̀ dànù. Ọmọbìnrin náà yóò jò ìgbésí ayé ara rẹ̀ dànù láìpẹ́. Sọ wá rí ohun lélẹ́yìí, owó tó ń bẹnu rẹ̀ yìí, ọ̀yá mu tọwọ́ bọ́bẹ̀ kó mú owó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ànábọ̀ ni owó náà lẹ́lọ́ rẹ̀ ná fún. Ẹ̀yin àgbìyànjú, ẹ jẹ́ kówó náà kó dí ọwọ́ rẹ̀ nínú sọ rẹ̀ gangan ní kẹ́ ti múlé lọ́wọ́. Tọ́bẹ̀ ti lè tẹ́wọ́ gbà lọ́wọ́ yín, nǹkan ti ṣe é. Èmi lúbúlúbú ojú ọlọmọ sọ bẹ́ẹ̀ fún yín.
Kí n lọ náwó ìfún.
Lọ́ọ̀rẹ́ náà fún ọkàn lọ́wọ́.
Owó.
Bẹ́ẹ̀ ni mo sọ.
1,000.
Ọmọ sí o.
Kí n lọ ná fún ẹni tó jẹ́ wípé oríṣiríṣi àrà láti dá fún tí ò ràn. A ti rán àwọn agbanipa sí, wọ́n yìnbọn kò rán. Ẹ ti gbé fọ́tò lèmi lọ́wọ́ ń bí. Bẹ́ẹ̀ ṣe ní lò náà ni mo ṣe lò. Kò sì torí ẹ̀ kò ṣiṣẹ́ lára ẹ̀. Ẹ tó wá ní kí n lọ ná ₦1,000.
Ẹ gbọ́dọ̀ lọ rèé ná fún ni. Ẹ ń yẹ̀ wò pé owó lásán, sówó lásán lẹ́rù pọ́n bẹ lọ́wọ́ yín ni. Owó tẹ̀ ń wò, mo ti parí iṣẹ́ sí i. Àwọn àgbààgbà mẹ́ta tí wọ́n ń bẹ lótùfẹ̀ nílé ọmọ ọlọ́jà ìdìbò mẹ́kùn, wọ́n ti sọ̀rọ̀ sínú ẹ̀, ọ̀rọ̀ sì ti jáde, àṣẹ ti tẹ̀lé. Ẹ wo bí ọmọbìnrin náà ṣe èèyàn lásán, díẹ̀díẹ̀ là ń bá sí ara rẹ̀ jẹ́. Gbogbo àwọn ètò àṣẹ síwájú nǹkan ṣe pé kò ṣiṣẹ́, kò dáhùn bó ṣe yẹ kó dáhùn ni. Torí pé kí ni gbogbo tó ń bẹ lára rẹ̀ àmọ́ ṣe kágbé tutù rẹ̀ lélẹ́yìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwọn tó láyé wọ́n dẹrù lé lórí, wọ́n gbèrú látẹ̀yìn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ jẹ́ gbìyànjú, ẹ jẹ́ kówó náà tẹ̀ lọ́wọ́ nínú sọ rẹ̀ ní kẹ́ ẹ ti náà fún láàrin ijọ́ mẹ́ta. Tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá fún lówó kó fi lọ rèé jẹun, ẹ bá pè mí lúbúlúbú mọ́, ẹ wó kọ́ mí ìkẹ́ fún mi. Ṣé ẹ wá rí tọ́wọ́ ẹ̀ ń bẹ̀ lélẹ́yìí o? Owó náà ẹ fi sọ́tọ̀ ni o. Ẹ gbọ́dọ̀ dápọ̀ fún owó tó ń bẹ lọ́wọ́ ti yín o. Tọ́bẹ̀ ilé kan owó tó ń bẹ lọ́wọ́ yín, àwọn tí nǹkan ò ṣe ó di méjì nù, nǹkan kan ò sì ní í ṣe yín o. Ẹ má jẹ́ kówó náà kan owó tó bá ń bẹ lọ́wọ́ yín o. Ẹ lọ rèé ná fún un, yọ bàyọ ọmọ tí wọ́n bí lọ́jẹ̀ tí ọ̀sáwó. Èmi mo sọ bẹ́ẹ̀ tí ọ.
Má ṣe lògùn máa mọ̀ o. Ìkà àpò níkà o.
Ẹ kúlé mà.
Ọdún wo náà mo ti ń retí jàre. Látìgbà tí mo ti pè ẹ́, ìwọ ń ṣe nǹkan tiẹ̀ ní kíákíá. Wò ó, gbà lọ ra páàkì bottle water fún mi. Ẹ mi ìran ẹ kó gba ṣéǹjì o. Iye tó ń tà wọ́n bá ná fẹ́ dín ẹ, má gbà o, má rọsẹ̀, má dúró rárá. Ẹ gbómi kó máa bọ̀ ni o. Mi ò ní gba ṣéǹjì o. Ọ̀dọ̀ ìyá nífẹ̀ẹ́ mi mo ní kó ti rà o. Ọ̀dọ̀ bo ọ̀dọ̀ ìyá nífẹ̀ẹ́ mi, ibẹ̀ ní kó ti rà fún mi. Ó yá, tètè lọ, má pẹ́.
Ẹbí mi mo ní pé kó fọkàn rẹ balẹ̀ sórí ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé tó bá yá yọ padà kan jẹ́jẹ́ mi mo jókòó. Ọmọ sí o, àìbáwọn délé arọ́ ni òjá mọ̀ ìyàtọ̀ jọmọ alágbẹ̀dẹ, ìyà ò sì gbọ́dọ̀ jẹ́ ọ́. Àmọ́ tí mo fẹ́ béèrè náà rẹ̀ rí, Ṣé bí ó fẹ́ kọ́ máa ṣe gángan gan ni?
Ẹ tí mo fẹ́ gan-an.
Bí kókó bàtà lẹ̀ kọ́ máa fẹsẹ̀ sáré tàbí kẹ́ ẹran látakọ́ dà síra rẹ̀ lórí.
Tó bá wù sí ẹsẹ̀ fún rẹ̀.
Ẹ̀yìn ló kéré jù nù sẹ́tẹ̀mí mọ̀ sí i. Àgbẹ̀yà gbọ́dọ̀ jẹ́ ọ̀ tọrọ ọmọ nìwọ náà. Ọmọ ni ọ́, ọmọ ni ọ́. Ìyá ò gbọ́dọ̀ jẹ bàtà níwájú gúdúgúdú tó bá jẹ́ bẹ́ẹ̀ awọ sọ̀rọ̀. Só ti rí? Àdó ìjàmọ̀ ni wọ́n ń pè léyìí tí mo mú dání. Kí mo pè é?
Àdó ìjàmọ̀.
Àdó ìjàmọ̀. Eyín ló fi fọ́.
Láì ṣe Láì ṣe súwìtì.
Àgọ́ òye. Kí ló wí? Sọ wọ wèrè ni. Wọ́n tẹ̀lé ọ débí. Àbọ̀ ṣépè fáwọn tó ń gbélé yín. Sórí tí mo bá ń sọ̀rọ̀, má gbomi lẹ́nu o. Mo ń sọ̀rọ̀, wọ́n náà ń sọ̀rọ̀, wọ́n á jẹnu yangiyangi nígbà wèrè bá pọn mọ́. Gbọ́n tí mo sọ o. Torí bẹ́ẹ̀ bá lọ lò ó bí ó ṣe yẹ ká ẹ lò ó, kò ní rí bó ṣe yẹ kó rí o.
Ẹ̀mí ìbínú.
Ó fi yín fọ, yóò dún para. Torí tó bá ti dún para, àwọn tó láyé ti mí sí i. Ọ wàá dà síbi tó bá mọ̀ tọmọ náà fẹ́ gbà kọjá. Lúbúlúbú tó ń bẹ́nu rẹ̀ ìwọ dàálẹ̀ tọ́bẹ̀ tí lè fẹsẹ̀ tẹ́. Hey hey, iná ràn. Ọ wá kọ ọmọ tí ó tọwọ́ bẹ́rù, nǹkan ṣe wọ́n tí ó pọ̀ nílé wọn. Tó ti gbọ́? Àmẹ́ni téèyàn ọba ṣèkà fún, téèyàn padà rí tí ọmọ káànú rẹ̀, èèyàn gbọ́dọ̀ ṣèkà fún ọ. Bọ́ ọba ti mọ̀ pé bọ́ ọba ti rí inú rẹ̀ ọmọ bàjẹ́ ni, má wulẹ̀ ṣe o. Ó sì gbọ́dọ̀ padà wá, ó sì gbọ́dọ̀ padà wá bá mi pé bàbá ẹ̀jẹ̀ àfàsẹ́yìn, kò sẹ́ fàsẹ́yìn o.
Tí mo fẹ́ gan-an.
Ó ṣe tán tó fẹ́ dájú pa, ó fẹ́ sánjú ko. Ọ̀yá gbà lọ́ọ̀ mi. Ọwọ́ àlàáfíà rẹ̀ dà. Eléyìí kò fi gbà á. Má fi sínú àyà o. Omi ayọ̀ gbọ́dọ̀ kan sí iṣẹ́ náà bàjẹ́. Ṣébi tó fi sí kò ní jábọ́.
Ó jàre ẹ, mo ti rí, mo rí ẹ, mo rí ẹ. Ẹ lọ́ máa ṣe tó ń ṣe. Mo ti rí pé o ò gba ṣéǹjì, o ò rọsẹ̀ rárá. Ẹ ló bàbá.
Hello.
Mo ti ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe o.
O ti ṣe bí mo ṣe ní pé kó o ṣe. Ẹ tó dá yín lójú pé ẹ ti náwó, ẹ ti lọ rèé ná fún.
Èmi gangan ń sọ ni. Èmi ò ju mi ìjókòó tẹ̀tẹ̀rẹ̀.
Ó sì ti tẹ́wọ́ gbà lọ́wọ́ onítọ̀hún.
Ó tẹ́wọ́ gbà, ẹ mọ̀ pé mo sọ fún yín pé ẹgbẹ́ ara wa la jọ wà. Ó kàn lọ́wọ́, òun náà ló gbowó.
Pàkúté ayé ti mú lọ́wọ́. Ó ti tẹsẹ̀ bọ́ sọ̀lọ̀. Ó ti tẹsẹ̀ bọ́ sọ̀lọ̀. Ìwàfẹ́ tó kù lẹ̀fẹ́ mi. Níwọ̀n ìgbà tó ti dọ́wọ́ rẹ̀ tó sì ti fọwọ́ kan o, á jìgbìjìgbìjìgbìjìgbì. Ọ̀dà fẹ́ tó kù lẹ̀fẹ́ mi.
Ó dà, ó dà, ẹ ṣe, á máa jó yín ṣe, ojú òní tì í. Ẹ jọ o, eléyìí gbọ́dọ̀ lọ bá ṣe fẹ́ o. Gbọ́dọ̀ ẹ ṣe sà, ẹ ṣe gan.
Ọ ṣeun, ọ ṣeun. Ọmọ kí wọn kú ọ̀fọ̀ lágboolé àwọn arábìnrin yìí, nǹkan mọ̀ sí. Ó ti tẹ́wọ́ gbà á. Ó ní gbà mí mọ́ tó fi fayé lẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀. Ọ mọ̀ pé nǹkan ju nǹkan lọ.
To my surprise, shop Moyin nìkan ló jóná nínú gbogbo complex yẹn. Gbogbo ọjà tó wà ń bẹ̀ pátápátá ló jóná dérú. Kò kọ́ ẹyọ kankan báyìí.
Everything.
Bẹ́ẹ̀ mo sọ fún.
Ajé o.
Àtìgbà yẹn láti wọ wàhálà. Àtìgbà yẹn láti wọ wàhálà yẹn ni Moyin
Mo sọ náà. Mo ní ṣókè ló máa ṣẹ̀gbọ́n mi.
Òun kọ́.
Ṣókè ẹ ní.
Òun kọ́ ló ṣe. Ọ̀tọ̀ ní tiẹ̀. Àbẹ́ mo sọ fún ẹ, ọ̀tọ̀ ní. Ìyẹn kàn pariwo wá látojú oorun ní ẹ gbà mí o. Bóun náà ṣe bẹ̀rẹ̀ tọ̀dọ̀ ẹ̀ nìyẹn. Àbá gbé láti hospital kan sí kejì, láti hospital kejì sí kẹta.
Ẹ gbà mí.
Gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí ní kọ̀. Hospital ò gbà mọ́. Àwọn èèyàn bá chip in pẹ̀lú mi pé òkè kájọ nítorí Ọlọ́run ọba ká má wo ọ̀rọ̀ yìí lásán, ká tọwọ́ lébọ̀.
Ṣé wàá fowó lé sí?
O ṣé o, mo tọwọ́ lébọ̀, mo tẹsẹ̀ lébọ̀ o. Bá ṣe gbé délé babaláwo alákọ̀ọ́kọ́, ilé ìmọ̀ ní à ọ̀rọ̀ ẹ̀ ò tí ì níyànjú, ẹ gbé kúrò níbí, àtúnmúfẹ́ kúrò mẹ́, ẹ tún gbé lọ bòmí, àtúnmúfẹ́ kúrò mẹ́. Ó wá di pé wọ́n fi ọgbọ́n ọgbọ́n náà fi ń kọ ọ̀rọ̀ rẹ̀.
Ṣé nǹkan tó ń ṣe wọn ò lórúkọ ni? Kí ló ń ṣe wọn?
Mi orúkọ ẹ̀mí mọ orin téèyàn lè kọ sígbẹ̀dùn nǹkan tó ń ṣe Ọ̀túnba. Mi ò mọ̀, mi ò mọ̀. Ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé ariwo ẹ dáríjì mi, ẹ dáríjì mi, nǹkan tọ́túnba mú sẹ́nu nìyẹn.
Ẹ dáríjì mi.
Ariwo ẹyọ kan yẹn ló ń pa káàkiri ń sìn.
Ṣé tí wàá mẹ́rin tó ṣe?
Ta ló ṣe ẹ̀? Èmi dẹ́rù, ó mọ̀ pé mo rínú, mo róde, so àárín ni mo wà. Wọ́n pé kí ta ló lè ṣe ó. N bá rántí pé ah, ó possible kó jẹ́ pé ẹni tó wà ń jẹ́ ọ̀rọ̀ rẹ mi òun lélẹ̀. Mo bá wò pé òkè, jẹ́ kí n tọ ẹni tó ṣẹ̀, jẹ́ kí n tọ́ ọ lọ. N bá lọ bẹ̀ kó jọ nítorí Ọlọ́run ọba.
Thank you.
Ibi tó bá dé yìí, kó ṣàánú wa, kó jẹ́ kára ọ̀tún bá ó yá, òun náà ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kó jọ kó foríjì.
Ṣé wọ́n ti dáríjì?
Kò gbà o. Kò dáríjì o. Kò dáríjì o. Ó ní òun ò ṣẹ̀, òun ò ṣe nǹkan kan fún, kò ń ṣòun ló ṣẹ̀.
Òun náà lòun ò mọ nǹkan kan pa ẹ̀.
Òun ò mọ nǹkan kan pa ohun tó ń ṣe. Èmi ò nígbàgbọ́. Not until tó fi ohun tí mo nígbàgbọ́ nínú ẹ̀ tó fi búra, which is Quran,
Mo tó gbàgbọ́ pé ọmọ yẹn mọ kankan pa.
Uncle, there is problem.
There is o.
There is a big problem.
There is o.
So àtọkọ àtìyàwó kò sí ètò lálàáfíà rárá nínú wọn báyìí.
Mi ríru style yẹn rí. Mi Mi rírí kò ṣe.
Níbo ló wà?
Ìyàwó sì wà lọ́sítítù bá ṣe ń sọ̀rọ̀. Bọ̀ ọkọ ò sí lọ́sítítù mọ́. Nígbà tó ti di pé ilé ò gbà, ọ̀nà ò gbà, hospital kọ̀, ilé àwọn ẹgbàmí ẹgbàmí, àwọn náà kọ̀. Mi ò dẹ̀ lè gbé sínú ilé ń bíbá yìí mọ́. Bá gbé lọ sí kan lára àwọn ilé ẹ̀ tó kọ́ torí àwọn èrò.
Tó ní people be asking questions. Uncle, ẹ wo, ẹ jẹ́ kí n rí wọn ná. Ẹ jẹ́ kí n kọ́kọ́ rí ẹ̀gbọ́n mi. I need to see him. I need to see him.
Ọ̀túnba. Tó bá rọ́túnba sìn. Tó bá rọ́túnba sìn.
Ẹ̀gbọ́n, ẹ mú mi lọ síbi tó wà. Ẹ jẹ́ ẹ jọ̀ọ́, please.
Bá mi kó fóònù.
Ẹ gbà.
Bá mi kó fóònù.
Ẹ jẹ́ ká lọ rí ẹ jọ̀ọ́.
Mi rí wẹ́lẹ́ rí.
Àtọkọ àtìyàwó.
Ah, no, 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 no. Kò yé mi, kò yé mi. Kò yé mi rárá rárá.
There is a problem.
Ọ̀rẹ́ mi, mo máa gbọ́ pé ó rẹ Ọ̀túnba gan. Ṣé ìwọ ti gbọ́?
Mo ti gbọ́, ọ̀rẹ́ mi o. Mo ti gbọ́. Ọ̀rẹ́ wọn, Mr. Gbada, ó wá síbí báyìí, wọ́n wá bẹ̀ mí wípé Ọ̀túnba o, bóyá èmi ni mò ń ṣe wọ́n o, kinní kan kinní kan o.
Lẹ́nu wọn?
Kí ni?
Wọ́n sọ wípé ìwọ ló ń ṣe wọ́n.
Kò tí ì jẹ́ ń sọ̀rọ̀ tán.
Kí ló tún sọ o?
Àná ní kí n fi Quran búra. Mo fi Quran búra, ọ̀rẹ́ mi, má jẹ́ ń parọ́ fún ẹ.
Mo fi Quran búra.
Èmi fi búra o, àti mi ṣe wọ́n.
Ah, wo, ẹlẹ́dẹ̀ẹ́ ò ní fi ire fún wọn. Ṣe ráyé o, bó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn o. Ajá wọn fi orí kọ́mí ní ìsìn, wọ́n wá mọ ọ̀nà ilé olówó wọn àbí? Àwọn ò mọ̀ yín pé gbogbo èèyàn kọ́ lèèyàn ń ṣe ẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ kékeré ni wọ́n máa ṣẹ̀ báyìí. Ẹlẹ́dẹ̀ẹ́ á jẹ́ máa jà bí pé ẹ̀ṣẹ̀ tó ń ṣe yẹn ó ju nǹkan tí wọ́n ṣe yẹn lọ. Wọ́n wọ̀ tí ì rí nǹkan kan o. Ẹlẹ́dẹ̀ẹ́ ló ń fìyà jẹ wọn. Ò jẹ́ kọ́ mọ̀ ni wípé ò tójú bọ̀bì kankan, ò mọ nǹkan kan, pẹ́lẹ́dẹ̀ẹ́ ló ń gbèjà ẹ̀. Wọ́n ì tí ì rí nǹkan kan, wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ojú wọn sì máa gbọ́, ara wọn máa kọ́. Àwọn ìka òṣì, wọ́n ti múnú bí mi. Wọ́n ní kí wọ́n fi kùrẹ́ àbúra, wọ́n náà dẹ̀ fi kùrẹ́ àbúra.
Ọ̀rẹ́ mi, mo fi búra, ó lè máa bá titi ẹ lọ. Àbí kí ni mo fẹ́ ṣe? Mo ti fi búra, ọkàn mi dẹ̀ ti mọ́. Bàtí mi ṣe nǹkan kan fún wọn.
Ó ti dà.
Ẹgbẹ́ mo ṣe nǹkan lẹ̀rú lè máa bà mí. Èmi ti fi búra, ó dẹ̀ ti bá titi ẹ lọ, ó máa lọ rán fúnra wọn.
Ó ti dà.
Wo.
Ọmọ mi ń kọ́?
Àwọn ọmọ ẹ wà jàre, ọ̀rẹ́ mi. Ó ti lọ sí school, kò dẹ̀ tí ì dé.
Ọlọ́run á bá mi máa fi ṣọ́ ẹ̀ ṣọ́.
Àmín, àmín.
Agbára Ọlọ́run. Kí ló ṣe báyìí?
Kí ló fẹ́ jẹ?
Kò sí nǹkan tó fún mi tí
Sọ nǹkan tó fẹ́ jẹ jàre, ní ìṣòro máa sọ pé kí
lọ sí nǹkan tó bá ti fún mi wò ó máa jẹ́ wò ó mọ ìwà inú ń bí mi.
Ẹ kí inú bí ọ̀rẹ́ mi.
Àbẹ́ẹ̀rẹ̀ ẹ́ ládùúgbò gbogbo ṣọ́ọ̀bù tó wà ní ọjà yìí bó ṣe pọ̀ tó, ṣọ́ọ̀bù ìyá nífẹ̀ẹ́ mi nìkan ló jóná. Tí ẹnìkan ó dẹ̀ jó gúrúgúrúgúrú délẹ̀ bẹ́ẹ̀. Ah!
Títóbi lọ́lọ́run.
Ah ah.
Kọ́ èmi náà ò mọ ẹni tó ṣe o, àmọ́ kan tí mi rò ní pé àbórí wa ló ń dájọ́ ni. Ṣé o mọ̀ kó ṣẹ̀ wá àkànrọ́jú ni?
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́jẹ̀ tó le tó kéèyàn gbàjẹ́ lẹ́nu èèyàn. Ẹni gbàjẹ́ lẹ́nu èèyàn ó ti pààyàn. Bóyá yẹn ló wá ń ṣiṣẹ́ o, kò wá yé mi.
Ó lè jẹ́ bẹ́ẹ̀. Ah! Ọlọ́run ọba ọlọ́jọ́ èmi kó ṣàánú wa. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, nígbà tá àrọ́jà tà, igbe ìyá nífẹ̀ẹ́ mi là ń ṣọ́ọ̀bù ẹ̀ jó báyìí sí. Ara kò tó yí padà náà. Ọjà ò ti torí ẹ̀, kò sẹ́ni tó ti torí ẹ̀ tàánú gbogbo wa. Àbí àwọn èèyàn láìkí wa ni.
Má kú má sọnù. Èmi ò mọ̀ pé ọ̀nà ronú débẹ̀ o. Mo ń rò pé ṣọ́ọ̀bù ẹ̀ ti jó. Kò wá ṣọ́ọ̀bù. Kí ló tún dí wa lọ́wọ́ àìtà? Kí ló lè fà á? Nǹkan tẹ́mi rò ní pé kò ì mọ́ wọn lára. Bóyá wọ́n yìí ń retí pé oníbàárà wọn ó máa tó tún wá bẹ̀rẹ̀ ní. Òun ni tó bá ṣe díẹ̀ sí tán retí. Wọ́n pé ṣọ́ọ̀bù jíjó kò yá pè padà.
Bẹ́ẹ̀ni.
Tó rí àwa náà àwa la ní láàbù.
Àwa ni. Ọlọ́run á ṣàánú wa o.
Àmín o.
Àfi kọ́lọ́run kó jọ̀ọ́nú ọlá ńlẹ̀ kó bá wa yí padà o.
Àmín o. Àmín o.
Torí pé kò dọ̀ bá báyìí lọ o.
Àmín o.
Èmi tẹ̀ tí ro ti pé gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn pé kí n máa fún wọn ní ọjà tó expire ní ṣọ́ọ̀bù mi, kí n máa fáwọn èèyàn.
Ah, ọjà tó expire. Ah, ṣé kò ní lẹ́yìn? Tọ́wọ́ ìjọba bá tẹ̀. Abó mọ̀ pé òfin kọjá expire kéèyàn tà ó má lè jòfin ẹni tó pààyàn lọ.
Ó ti parí gbà.
Ah, mi ò náwó sí o.
Mo ti gbọ́, mo ti káwo mi.
Ìyanu máa ṣẹlẹ̀.
Àmín o.
Ó jẹ́ wá máa padà sí ṣọ́ọ̀bù mi.
Ó dà.
Torí alájọ mi ò ní pẹ́ dé. Mo ní agbégilé gangan mọ́. Tójú kọ́ mi jẹ́ ọwọ́ alájọ mi.
Ó ga Àmín, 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 àmín.
Ọlọ́run ṣàánú wa o. Wúrà ọlá. Ọlọ́run ṣàánú wa o.
Á ṣàánú wa.
Ìyá àbíyè! Ìyá àbíyè! Ìyá àbíyè!
Ọmọ mi, kú ìrọ́jú. Mo kúkú gbọ́ gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ sí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n Elédùmarè ni ò fún mi ní àyè àti wá. Ìgbà tí Elédùmarè fún mi ní àyè àti wá, òun ni mo wá yìí.
Ẹ ṣeun yèyé.
Elédùmarè fúnra rẹ̀ ló ń fìyà jẹ àwọn òbí rẹ̀ o, kò wá láti ọwọ́ ènìyàn rárá.
Yèyé, ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yóò yé mi o. Kí ni àwọn òbí mi ṣe tí Elédùmarè fi ń fìyà jẹ wọ́n?
Eh? Yeah, that's my wife. Huh? Yeah. Orí tó kẹ́ mi nìyẹn.
Ẹ kú tọ́jú ẹ̀gbọ́n.
Yes, sir.
Èṣù níyà yìí.
Àmín.
Àṣẹ Elédùmarè.
Ẹ̀yin náà èdè káàbọ̀ sí orílẹ̀-èdè wa o. Báwo lọ̀hún? Family nǹkan?
À ń dúpẹ́ fọlọ́.
Ẹ ǹlẹ́ sir.
À ń dúpẹ́. Ẹ mo ní kí yín lẹ́ǹkan sí. Ẹ ṣé gan. Ẹ kú tọ́jú ẹ̀gbọ́n. Nítorí tẹ́yin ò bá tọ́jú wọn, tí ilé wọn ò bá dùn, báwo náà ṣe máa ráyè láti monitor business títí mi? Ẹ ṣé gan.
Ẹ Ọlọ́run bá ní ọlọ́pẹ́. And èmi náà máa kì í pé inú ẹ ṣe gan-an ni because ó ti sọ̀rọ̀ yín fún mi gan-an. He has said so much about you.
Wo.
Ẹ ṣé gan-an ni, Ọlọ́run á túbọ̀ máa kún yín lọ́wọ́. Ilé àtọ̀nà yín náà ò ní bàjẹ́.
Àṣẹ. Ó mú ẹbí tẹ́ nǹkan bọ̀ ni. Ah, ó ń ṣàjòyí sí i. Torí every time tí màá tẹ́ bá ti jókòó báyìí, ọ̀rọ̀ ẹ̀ ni máa sọ fún. Ah, mo ti rò yẹn fún jù.
Ìyẹn dà, kó sí wàhálà. Ẹ wọ ẹ̀gbọ́n, ẹ jẹ́ kémi máa lọ. Sọ fún mi fẹ́ débi kan.
Ah, kí ló dé?
Lọ bá o.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Mo ti gbé oúnjẹ kaná. Ẹ ń láti jẹun. First time tí máa meet yín, ẹ ń láti wá nǹkan jẹ. Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, ẹ wò ó, ẹ béèrè mi lọ́wọ́ ẹ̀gbọ́n. Èmi ò kí ń tijú. Bọ̀ lẹ́nìí mo ní láti débi kan ni. Ṣe rí ọjọ́ tí máa máa padà wá báyìí, máa sọ fún yín pé ẹ jọ̀ọ́ o, ẹ bá mi gún iyán sọ́tọ̀. Iyán tẹ máa fọwọ́ gún ni o.
Máa ṣe.
Ẹ wá bá mi kó ẹran ọ̀gbẹ́, ẹ kó sí ọ̀tọ̀. Ẹ bá mi wẹ́ ẹmu sí.
Consider it done.
Okay.
Kò sí problem.
So oyin jẹun bó ṣe ń jẹun kékeré yẹn.
Kí lẹ̀ ń sọ yìí?
Wo nígbà tó young jù báyìí lọ, fúdì la máa ń pè. Ó lè jẹlé, ó rí bóyá tík ni.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sì máa ń sọ? Wọ́n náà ọmọ tó bá ń jẹun ò kì í rù.
Ẹ má worry, èmi gan-an màá tẹ yín sáyé tó fine.
Kéèké.
Yes, sir.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
002 346.
Ọmọ Káyọ̀dé, olóríire ni ẹ́. Wo, jẹ́ àdúpẹ́ fọlọ́run. Bí ṣe débẹ̀ báyìí, wọ́n approve contract. Ẹ wo, jẹ́ tí máa já ẹ farabalẹ̀ ẹ. Ṣé mo kọ́ tó kù? Kí n kàn lọ parí documentation ni. Wọ́n tún promise pé àwọn máa mobilize ẹ̀.
Ẹ wíwọ ẹ̀gbọ́n, rí inú mi dùn gan o. Ẹ lè mọ ni o. Tí ẹ bá mọ ìgbà tí mo ti ń sáré lé contract tí wọ́n ti ẹ̀ wojú mi. Ibi tí mo ti ń rojọ́ fáwọn èèyàn kan pé ẹ máa gbà mí, ẹ ṣe wo ó wù mí kó jẹ́ mi náà máa gbéṣẹ́ yìí fún. Lẹ́nìkan tí wàá sọ fún mi pé mo ní ìdèyàn tó já lágbára lù yìí. I mean politician tó lẹ́nu, ìgbé kí n lọ so mọ́ lẹ́sẹ̀, ipò ló máa lè connect mi. Ó lẹ́yìn gbà wẹ́rẹ́ yìí.
Nǹkan tó fi dà kéèyàn jẹ́ politician nìyẹn. Ọ̀rẹ́ mi senator, òun ló parí iṣẹ́ yẹn. I swear down, inú èmi gan dùn. Yẹn tí wọ́n á já ẹ 65% mobilization fee ló máa fún wa.
Ló máa fún wa.
Gbà. Kéè.
Ẹ̀gbọ́n, ẹ ṣé gan, ẹ ṣé gan, lágbára Ọlọ́run, àjọṣepọ̀ wa ò ní bàjẹ́.
Àṣẹ Elédùmarè.
Mo appreciate ẹ gan o, inú mi dùn.
Tó bá nínú èèyàn dùn, inú mi dùn. Àbí tí nǹkan mi bá wà tó ju pé kí inú èèyàn dùn lọ, ọmọ, máa fi qualify ẹ. I am so happy.
Inú yín ò lè dùn tó tèmi. Ẹ wọ ẹ̀gbọ́n, a ní láti jáde.
Jáde. Ẹ ibi tí bí yẹn. Ẹ o sure. Kéè.
Honey, dear, phone ẹ ring o.
Yes, love. Ah. Yeah. Oh. KK. K. How come on ní sùúrù now? Ah, K. Ah, kò rí bẹ́ẹ̀ now. Káyọ̀dé. Ṣé o ní láti pé mi ló ń bá sọ̀rọ̀? Hello? Hello? Káyọ̀dé? Hello? Hello?
Dear, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ha!
What happened now?
Èmi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló lò ṣe fóun?
Ní láti gbọ́ ọ̀rọ̀ tí Káyọ̀dé ń sọ sí mi.
Ẹ̀sùn kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi now.
Ṣé nítorí project àṣẹfẹ́ ṣe ń sìn tí mo lọ forúkọ mi ṣe registration ni? That little boy. Sí Káyọ̀dé.
Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Nǹkan tó yẹ kójú ẹ rí òun gangan lórí yẹn. Ṣé bí mò ń bá ẹ sọ, òun ṣe tí kunkun. You're not ready to listen to me. Ṣé ó pọ̀ jù tí òun náà bá mú ẹ lọ sí Amẹ́ríkà kí wọn náà lọ ṣoríire lọ́hùn? Òun bọ́ ọmọ inú ẹ̀, òun bá supervise project, òun bá ṣègbá, òun bá ṣàwo, òun jókòó síbẹ̀, yet kò appreciate gbogbo wàhálà tó ń ṣe fóun. Ṣé òun nìkan ló yẹ kó ṣoríire ni? Dẹ́mi lóhùn. Mò ń bá ẹ sọ, òun warùn kì, òun warùn kì.
Ọmọ tí mo train láti kékeré.
Àsìkò tító náà ni. Come and sit down, I need to talk to you.
Ah!
Wá jókòó, jẹ́ ká sọ̀rọ̀. Honey, sit down.
Káyọ̀dé.
Jókòó. Ah.
Ah! Ké.
Ẹ̀gbọ́n.
Ò ní bínú sí mi ni. Ṣé nígbà tí mi náà gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò, mo realize pé ah, mo ṣe mistake lóòótọ́. Má bínú sí mi.
Ẹ̀gbọ́n ti lọ náà nìyẹn, àbí? Ẹ mọ̀ wá, bí mi ṣe ti rí pé irú nǹkan bẹ́ẹ̀ wáyé, mo kò tètè já yín kí n lè sọ fún yín ni. Ọ̀yẹ́ ti lọ, tí màá jẹ́ kó lọ sí ìjọ ọ̀la tó fẹ́ já mi.
Ké, o ṣe jàre àbúrò mi.
Kò sí wàhálà ẹ̀gbọ́n.
I appreciate it.
No problem. Báwo ni gbogbo ìyàwó yín kọ́?
Everybody wà. Nǹkan tó kù sí ni pé bá ń gbé document yẹn wá kí n lọ rectify àwọn mistakes yẹn.
Oh, ẹ kò sí wàhálà, ó ṣì wà nulẹ̀. No problem. Mo ń bọ̀. Ah.
Ìkà ò sunwọ̀n o.
Bloody motherfucker. Èmi ló ń bá dẹ́gbọ̀n. Orí ẹ̀ ò pé.
Ìkà ò máa dá. Bó bá ṣe eré, wọ́n á gbẹ̀san ire.
Ẹ̀gbọ́n nìyẹn.
K.
Ṣé ẹ bínú?
Not at all.
Ibi tí mo kó sí jìnnà díẹ̀. Ọ̀rẹ́. Ah. Lágbára.
Okay. Kò sí problem.
So, ìgbà wo lẹ máa dá padà fún mi?
In 2 days time, yẹ kí n parí documentation yẹn.
2 days. Ẹ kò sí wàhálà.
Àbí? K.
Ẹ̀gbọ́n.
Mo jẹ́rìí ẹ̀.
Bínà.
Wo, mo ní pé máa lọ. Mo ní appointment níbi kan.
Ṣẹ̀ṣì ń bínú ni?
Ah ah. Màá bínú, màá tún máa bẹ́ẹ̀ ṣe fàájì. Àbí wọ́n ní kí wọ́n má bínú sí mi. Ẹ mo lá appointment pẹ̀lú ọmọ kan lẹ́yìn.
Ó
Ó yẹ kó yí ẹ̀ náà.
Jẹ́rìí yín.
Ọmọ boy.
Lóòótọ́, ìwà burúkú gbáà ni àwọn òbí mi hù yìí. Àmọ́ tí a bá ní ká ro dúdú ìfọ̀n, á ọ̀rá dé eegun. Kí ni ọ̀nà àbáyọ sí àìsàn àti àjálù tó ń ṣẹlẹ̀ nínú ẹbí wa yìí?
Àfi kí àwọn òbí rẹ kí wọ́n fún ẹbí Káyọ̀dé ní ìlọ́po mẹ́rin ohun tí wọ́n gbà ní ọwọ́ wọn. Ìgbà yẹn ni àìsàn àti ìdààmú yìí ni ó lè kúrò lórí wọn.
Ah, tí wọ́n bá ṣe gbogbo nǹkan tí ẹ sọ kalẹ̀ yìí, kò dájú wípé wọ́n ní dúkìá kankan mọ́.
Gbogbo nǹkan tí àwọn náà bá wá dáwọ́lé, Elédùmarè á wá fi àlùbáríkà sí, gbogbo á wá yọrí sí rere.
Ó dáa o, ẹ ṣeun yèyé.
Ó wà òkè bẹ́ẹ̀. All right, sir. Ní báyìí, Ọ̀túnba ti ṣetán láti dá ìlọ́po mẹ́rin gbogbo nǹkan tí wọ́n gbà lọ́wọ́ olóògbé Mr. Káyọ̀dé. So ẹ̀yin lẹ máa ní láti tọwọ́ bọ̀wé sí torí gbogbo document ti wà nílẹ̀.
Ẹ lọ́yà, wait a minute. Jọ ẹ madam, ẹ jọ, tójú bá yẹ jù, ẹ má jẹ́ kó ń òye. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ká ṣe pátápátá òun lọ́túnba ti ṣe yẹ. Now tí Ọ̀túnba ti tọwọ́ bọ̀wé láti release àwọn document ẹ fún ẹni tó ti kú yìí, ṣé ara ẹ̀ máa yá?
Tẹ bá ti ṣe nǹkan tẹ promise, dandan ní kára wọn yá, torí Ọlọ́run ló làlàáfíà.
Kò sí problem pẹ̀lú yẹn.
Má ṣe.
Ok, ó yá, ìyẹn sáyẹ̀nsì rí báyìí.
Má ṣe. Ọ̀túnba, ìwọ ni mo ní bá sọ eléyìí tó pọ̀ nù ọ̀rọ̀ o. Honestly, o disappoint mi gan-an because tí o bá ń ṣe nífẹ̀ẹ́ mi tó tàn mọ́lẹ̀ sáwọn ọ̀rọ̀ kan nínú ìgbésí ayé ẹ̀, ṣé o mọ̀ pé bá ṣe jọ́rẹ̀ẹ́ tó, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ rárá. But why, Ọ̀túnba? Lórí pé àwọn aráàlú òyìnbó ń send owó sí ẹ, kò bá wọn fi kọ́lé, kò bá wọn fi ṣe nǹkan, ó dẹ̀ kọ̀, ó dẹ̀ ń jẹun tí ò ń ṣe tiẹ̀, ò ń jẹ mọ́lẹ̀, ò ń jẹ ègún, ò ń jẹ mọ́yán. Jọ ń torí Ọlọ́run bá ṣé àwọn tó wà nílùú òyìnbó yẹn, ẹ má gbàgbé pé wọ́n ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń làágùn kí wọ́n tó rówó. In fact, tó bá rí bẹ́lòmíì ṣe ń ṣiṣẹ́, bó ṣe ń rówó, wàá pìtì ẹ̀. Ẹ kí ló dé tó jẹ́ pé n tó máa ń wà lọ́pọlọ àwa Nigerians ni wípé tí wọ́n bá ti send owó sí wa, yálà ká fi ṣe nǹkan ni o àbí ká fi tọ́jú lédè wọn ni o, a máa kú náà ni? Kódà ṣé rí kinní yìí kò jẹ́ kí development wọ̀lú wa, ó ń jẹ́ káwọn aráàlú òyìnbó yìí, ó ń jẹ́ kí wọ́n sá fún wa láti wá sílé lọ́pọ̀lọpọ̀. Ẹ kí ló dé tá a lè jíṣẹ́ tí wọ́n rán wa, ká jẹ èèyàn, ká jẹ yanjú fún wọn? Okay, let me tell you, ṣé mo pé èmi fúnra lára mi bí mo ṣe wà yìí, ó láwọn nǹkan tó wà nílùú òyìnbó tó yẹ pé èmi ni mo máa bá wọn kọ́lé, mo máa ń bá wọn ra properties. Kò dẹ̀ sí tí n bá ti ṣe fún wọn báyìí, màá send the pictures wọn. By the time tán bá wálé, tán bá rí báyìí, tí dùnnú tí dùnnú náà fi ń fún mi ní percentage. So eléyìí ó máa jẹ́ kí wọn náà learn a lot of things. Ọlọ́run ti dá ẹ lọ́lá, ó ti wà òkè níwọ̀n bàtẹ́. Kí ló dé tó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Wáyé tó ṣe fẹ́ máa jẹ ogún ológun mọ́ tiẹ̀? Kódà kódà.
I'm sorry. I am sorry. I'm going to die.
Oh no, Daddy, you cannot die.
I'm going to die.
No, you cannot die. Just promise to change for good.
Nífẹ̀ẹ́ mi. Thank you. Thank you, my daughter.
A ní fojú sunkún ẹ. Sorry.
Tèmilolúwa, jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ ẹ́, dáríjì mi. Please, forgive me. Forgive me. Gbogbo ibi tí mò ń dé, wọ́n ló lóbìnrin kan tí mo ṣẹ̀. Jọ̀ọ́, forgive me.
Ọ̀túnba, mo ti dáríjì yín. Ọlọ́run lọ́ba tí ń dáríjì ẹ̀dá. Mo ti dárí gbogbo nǹkan tẹ́ ṣe fún mi. Mo ti dáríjì yín.
Ah, thank you.
But báwo lẹ ṣe wá rí báyìí?
Ṣáàbà ń dúpẹ́. Bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ò kú.
Báwo wá ní business yín báyìí?
Business. By the time tí màá recover láti orí sick bed, gbogbo business mi làwọn èèyàn ti bàjẹ́. In fact, all my properties, gbogbo ẹ̀ ló ṣe ń ṣekúṣe.
Ah.
Bó ṣe rí mi yìí.
Ah, iṣẹ́ àwọn èèyàn nìyẹn o. Tí ó lé tó ní nǹkan bá ti sí bẹ́ẹ̀, wọ́n kò ṣe gbogbo ẹ̀ mọ́kùmọ̀kùn ni. Ah, ó ga o. Ẹ pẹ̀lẹ́, ìyàwó ńkọ́, ọmọ yín ńkọ́?
Ìyàwó. By the time tí màá recover, ìyàwó mi ò lè stand the pressure ẹ̀ mọ́. Ó lọ commit suicide.
Suicide. Ó ga o.
Ọmọ mi gan-an, ojú oorun yẹn ti kégbe wá. By the time tí màá struggle débẹ̀, òun náà ti kú. Bí ṣe wà yìí, I'm left with nothing.
Mo kàn dá nìkan wà. Just forgive me.
Ah.
Bóyá gbogbo ìwà burúkú tí mo wù sọ́dọ̀ ẹ̀ ló jẹ́ kí kémi náà má lọ́mọ láyé.
Ọ̀túnba, èmi ti dáríjì yín. Tí wípé ẹ lọ́mọ láyé, oyún ijọ́ yẹn mi ò ṣe. Bẹ́ẹ̀ ni.
Tèmilolúwa.
Mi ò ṣe.
Ó ò ṣe.
Mi ò ṣe.
Ah! Elédùmarè, mo dúpẹ́ o. Mo dúpẹ́ pé mo ò pa kan o. Ní pé mo yìí máa lọ́mọ láyé.
Lọ́mọ. Àmọ́ o, Ọ̀túnba, ẹ̀yin náà, obìnrin tẹ́ bá mọ̀ pé ẹ nífẹ̀ẹ́, kí ló dé tẹ́ ń promise heaven and earth? Ju gbogbo ẹ̀ lọ, obìnrin tẹ́ ẹ nífẹ̀ẹ́, ẹ máa bá a ní àjọṣepọ̀ láì lo protection. Àti pé oyún ọjọ́ yẹn tí mo ṣe ní, tí mo bá ṣe, tí mo bá kú ńkọ́?
Tèmilolúwa, just forgive me. Eh? Dáríjì mi.
Ti dáríjì yín. Mo ti dáríjì.
Ọmọ náà ńkọ́?
Ó wà báyìí, ó wà ní bá ṣe ń sọ̀rọ̀ báyìí báyìí báyìí.
Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Ah, how can I meet her?
Ẹ bá fẹ́ máa jẹ́ ká jọ máa lọ sìn, mo lè gbé yín ká jọ máa lọ, tẹ́ bá mind.
Ah, mo mind.
Inú ẹ̀gbọ́n á dùn. Inú ẹ̀gbọ́n á dùn láti rí.
Báwo la ṣe fẹ́ mi ò láyé tí òbí kò máa ní mi o? Ìmọ́lẹ̀ kí n láàrin òkùnkùn wáyé, Ọlọ́run ló lè gbà ní o. Ènìyàn ń ṣọdẹ èèyàn kiri, ẹ̀ráyé ènìyàn ní sọgbàdọ̀gún. Igbá ò máa gún lóko, ènìyàn ní sọgbàdọ̀gún. Wọ́n súnmọ́ ní bí ìṣọ́run o, àwọn ajẹnifẹ́ ni. Ọlọ́run dákun wá tètè gbani lọ́wọ́ àtúnidá o.